بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين عونك يا معين. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ sí ọ̀dọ̀ Ọlọ́run, àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ́ Ọlọ́run kó bá anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, ládàá sàlátù kó bá àwọn sahaba nabi, àwọn Muhajirun, Ansar, gbogbo àwọn ará ilé ànábì, àwọn sahaba rẹ̀, àwọn ẹni rere látàrí àwọn tabi'un àtàwọn tabi'un tabi'in tó fi dérí àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin bẹ́ẹ̀ àtàwọn tí wọ́n gbaṣẹ́ fún wọn bẹ́ẹ̀. Ọlọ́run bá wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn. Látàrí àlùfáà àgbà Sheikh Alimi radiyallahu ta'ala anhu, Ọlọ́run bá wa ṣàlékún àforíjì fún wọn sí. Bàbá wa onímọ̀ kárí ayé, Alamatu Sudani Maulana Sheikh Adam Abdallah Ilori Babalágége, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ fún wọn sí. Àlùfáà wa àgbà ní Mọ́sìngbá, bàbá alájẹ́ àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn sí. Bàbá wa àgbà alágbàjì mẹ́nu, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àlùfáà wa àgbà ní Òkè Agodi, àlùfáà wa Sheikh Ndasalati, àlùfáà wa àgbà Bíkan, àlùfáà wa àgbà Nsoro, àlùfáà wa àgbà Nkọ̀rọ̀ Tàná, àlùfáà wa àgbà Nbàtúrè, gbogbo àwọn àgbàlagbà tí a máa ń tọrọ fún oníwàṣẹ àgbáyé àgbárígidómọ̀ àtàwọn tá a jàlùbáríkà wọn bẹ́ẹ̀ tó fi dé rí Maulana Imam Hamza babaláyé gbàmí tàná, Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí, tí àwọn tí a rántí dárúkọ pọ̀ ju àwọn tí a dárúkọ lọ. Ọlọ́run bá wa kẹ́ nìkọ̀ọ̀kan wọn. Gbogbo àwọn tí wọ́n ń jẹ́ khalifa khalifa láàyè kọ̀ọ̀kan tí wọ́n mú ilé àwọn àgbàlagbà yìí lọ́wọ́, Ọlọ́run bá wa dúró tì wọ́n, wọ́n bà lé wọn jẹ́ o, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bá wa tí Ọlọ́run ní ìjánu mímọ́ àti ìjánu tí ń jẹ́ ìjà àfà ní ilẹ̀ Yorùbá tí ń bẹ lọ́wọ́ wọn, taw'an aw karhan, bàbá wa àgbà Samatu Sheikh Muhammad Habibullahi Adam Abdallah Ilori, bàbá Lágége tòní, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn sí, bá wa ṣàlékún ìjẹ́rí ọ̀tá fún wọn sí, bá wa ṣàlékún mọ̀nsó ìǹbẹ̀lẹ́yìn rẹ tọ́lọ̀ máa ń sọ fáwọn ẹni Ọlọ́run, tọ́lọ́run ti ń sọ fún wọn láti àná àtòní ọ̀la náà, Ọlọ́run máa dáwọ́ ẹ̀ láyéláyé. Gbogbo tí ń jẹ́ ọ̀tá olùdí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lára Àbálágége, orí Àbálágége yìí ní ìdùnnú tiwa, àwọn tọ́níìkì tiwa, paracetamol tiwa nu, afẹ́fẹ́ tí ń fẹ́ sí wa lá Àbálágége ni tí inú wa fi ń dùn, tí ara tiwa fi ń yá ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Bá a ti sọ yìí náà lórí fún gbogbo tí ń jẹ́ olólùfẹ́ òdodo àti olólùfẹ́ mímọ́ kárí àgbáláyé. Babalágége, Ọlọ́run bá wa dúró tì wọ́n sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà, Samahatu Sheikh Alhaji Abdulwasi Salman Waliyullah Atayese Jakmel Asadul Wa'izin, ọmọ Babalágége Abu Rayyan, Ọlọ́run jára àwọn àlùfáà wa pẹ́ sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run bí Muhammadin wa alihi. Hayyakumullah, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà tí wọ́n ń wò yín jákèjádò àgbáńlá ayé, àfẹ́gbọ́n sálámà yín sá, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi. Akramakumullah, gbogbo àwọn mùsùlùmí tí wọ́n jẹ́ olólùfẹ́ wa, tí wọ́n sì jẹ́ olùtẹ̀lé wa ni wọ́n ní àwọn ti mísì yín púpọ̀, torí halkọ̀ tí a kò rí ṣe ní abẹ́ mo fẹ́ tọlọ́run níjọ́ Friday tí ó kọjá yìí. Gbogbo àwọn olólùfẹ́ sọ pé kí ló dé àárí bàbá níjọ́ Tuesday náà, Ọlọ́run ò ní àárí halkọ̀ ṣe, kí ló dé àárí bàbá nígbà táwa lọ wá sí lọ́jọ́ Saturday, bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday làwọn èèyàn wá ní ẹlákun bàbá, ṣé kò sí yọnu? Kò sí yọnu, dáadáa ní bẹ́ẹ̀ nù abd. Gbogbo ẹ̀ lólùfẹ́ náà àtẹni tí ń kàn sí wa kí ẹlákun bàbá, ṣe dáadáa lọ́wọ́, ṣé kò sí yọnu o? Kò sí yọnu kankan, dáadáa ni ọmọ Babalágége ń bẹ. Ọlọ́run já mọ́ wa dáadáa sí i. Ibi tí abákéwúdé anábùwà Yusuf, ibẹ̀ náà làwọn àṣà, akramakumullah. Ẹni odidi ànábì Ọlọ́run tí ìtàn rẹ̀ bẹ̀rẹ̀ tó sì parí ní ànábùwà Yusuf. Ẹ̀ tí wàá ń dá wa lẹ́kọ̀ọ́ lọ lérí ẹ̀.
Ara ìdánilẹ́kọ̀ọ́ tá à ń bá lọ lérí ẹ̀ ni a fi láǹfààní àti yà síbi àwọn ìkankan àti wá ṣetán pẹ̀lú àwọn nǹkan tí a yà síbẹ̀. Akramakumullah. Ànábì wa Yusuf, ibi tí a kéwúdé nù sà, akramakumullah, fẹ́ kí ẹ bá wa tẹ̀síwájú sí. Hayyakumullah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
A kíra wa wípé a kú dédé àsìkò tá a wà yìí.
Alhamdulillah.
Tí a bá wò dáadáa, a máa rí pé nínú ọdún tí a wà yìí, 2026, mo fẹ́ lè wí pé bóyá àkọ́kọ́ halkọ tí a ṣe náà rè.
Six.
Ọba wò dáadáa bẹ́ẹ̀ kọ́ sí.
Akramakumullah.
Àkọ́kọ́ halkọ wa náà rè. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé
Alhamdulillah.
Ọtún sọ wa di ọjọ́ òní.
Alhamdulillah.
Ọlọ́run kó wọlá Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kó má sábà wa san gbogbo wa ní ẹ̀san olóore.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Wọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa, bàbá Lágége.
Adama Allahu hayatahu.
Bàbá alubarika, bàbá olóríire.
Hafizahu Allahu wa nasarahu.
Transformer oríire.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah sa.
Transformer Oríire iná ni bàbá Lágége.
oríire. Hayyakumullah.
Àwọn èèyàn ti pẹ́ tẹ́mi ti máa sọ fún ọ wípé tí ẹnu bá korò kò ní máa tọ́ ọmọlùmá. Ọ̀gbọ́, ẹnu tó bá korò kò ní máa tẹ́sítì omi.
Hayyakumullah.
Bí ojú bá sì wá tójú ní àwọn tátàrà ìsàbíkílẹ̀ ń pè tó bá ní kò ní rí na mọ èèyàn.
Masha Allah.
Ọ̀gbọ́, bẹ́ẹ̀ bá lajúlẹ̀ tí ń wòran báyìí, tó bá wá ní bàbá Lágége sáàfà gbà lásìkò tá a wà yìí, ẹ sọ fún tọ̀hún wípé má kọlù gànà lójú tí ń gbé kí wọn kò rí na.
Akramakumullah.
Ọ̀gbọ́, kọ́ra bàbá já àfà.
Ojú má kọlù gànà.
Ojú má kọlù gànà ni. Gbogbo ẹni tí ó bá mọ ọlátọ́lọ́ ń ṣe fún bàbá Lágége tòní, ọ̀tẹ̀ ló bá tẹlòmíì jẹ́ ló fi dàbí ìgbà tó ń tọ̀ wọ́n ọ̀dà kan mà. Ọ̀gbọ́ kọ́ sí.
Bàbá.
Ìyẹn lè kéwú kọ́ ma gbogbo kéwú tí ó bá ti mọ bàbá Lágége, ẹ sọ fún tọ̀hún pé ò kéwú.
Hayyakumullah.
Kò kéwú. Ìyẹn sì lè ló kóhun lọ́lá nídìí ìjà àfáà tí ó bá wa mọ ọlá tọ́lọ́ ń ṣe fún bàbá Lágége, ẹ sọ fún tọ̀hún pé kò lọ́lá.
Hafizahullah.
Ìyẹn lè pé rẹ̀ kóhun jẹ́ èèyàn, ẹ bá mi sọ fún tọ̀hún pé sọ́dá bàbá Lágége mà sọ́ mà pé èèyàn nù ni.
Hayyakumullah.
Ọba tí lóhun ọmọ pé èèyàn ni, ẹ sọ fún tọ̀hún pé kò sí èèyàn lára ẹ̀.
Jalla jalaluhu.
Ọ̀gbọ́kọ́ sí.
Hayyakumullah.
Tọ́ra olùpẹ̀ la ya'rifu al-fadla li ahli al-fadli illa ahlu al-fadli.
Hayyakumullah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Ìbára àwọn sọ ọ̀yanjú. La ya'rifu al-fadla li ahli al-fadli illa ahlu al-fadli.
Masha Allah.
Ẹnìkan ò ní ma ọlọ́lá fọ́lọ́lá àfikún tọ̀hún náà ọjọ́ lọ́lá.
Akramakumullah.
Ìran eléríire ní mẹléríire.
Masha Allah.
Bọ́ ọba ti rí ẹnìkan tó pèrè léléríire tí ọ̀ wá mọ ẹni wọ́n á béèrè pé bàbá Lágége bò ní lọ́wọ́ lóun ọ̀mà wá nínú àwọn àkàyàr, ẹ sọ fún tọ̀hún pé lérí ibú ni ó ń tọ̀hún kì í ṣe léríire.
La ilaha illallah.
Ẹni bá wá rí tí bàbá rẹ̀ já àfà, tóun náà lóun jogún já àfà lọ́dọ̀ bàbá òun, tọ́wá ní bàbá Lágége sáfà, ẹni bàbá rẹ̀ ó jẹ́ nǹkan kan, fóun náà ó sì jẹ́ nǹkan kan, kò jogún nǹkan rí lọ́dọ̀ bàbá rẹ̀. Bọ́ bá jogún nǹkan lọ́dọ̀ ìjẹ́ èèyàn lọ́dọ̀ bàbá rẹ̀, yọ mẹ́ni tí jẹ́ èèyàn bẹ́ lára rẹ̀. Bàbá Lágége náà nù ni.
Hafizahullah.
Ọ̀gbọ́kọ́ sí.
Hayyakumullah.
Ọ ẹ ṣe ọ masha Allah, ọ̀ ń tẹ̀ lọ́rọ̀ náà báyìí.
Àgbọ́yé bàbá.
Ojogún jẹ́ àfa lọ́dọ̀ bàbá rẹ̀. Òun pé bàbá rẹ̀ àfa ni, o sì lè fọwọ́ sọ̀yà yókè àfa ń bàbá tiwa. Àwọn bàbá tiwa jẹ́ èèyàn láyé. Àwa náà jogún jẹ́ èèyàn lọ́dọ̀ bàbá wa.
Masha Allah.
Ọ wá ń sọ pé bàbá Lágége sáfà. Irú ẹni bẹ́ẹ̀ sọ fún wípé kò jogún jẹ́ àfa lọ́dọ̀ bàbá rẹ̀ nu.
Ọjà gbèsè làwọn tó bí rá.
Àwọn tó bí jẹ gbèsè nù ni.
Bí wákàtẹ́ dájọ́.
Wákàtí mo dájú ní inú.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pé ẹ wọn arajà gbèsè, wọn wá sanwó, wọn jẹ Ọlọ́run gbèsè.
Ẹ̀rí nǹkan báwọn.
Hayyakumullah.
Àmẹ́ni ọ̀rajà lọ́dọ̀ Ọlọ́run tó sanwó, ntọ́ bá fẹ́ náà lọ́lọ́run ó ṣe.
Insha Allah.
Ọjà tí Mọ̀lánà Sheikh Ádámù rà lọ́lọ́run tà fún baba Lágége tó níyì, òun ló tà fún wọn.
Alhamdulillah.
Ìdọ́ntì ó ti pẹ́, kìí sùn ní kìí sàná lọ́lọ́run ti ṣe baba Mudirul Markaz láàfáà gbà, ẹni tó ti já àfáà gbà kó tó dá àfáà gbà ni.
Akramakumullah.
Torí pé ìjà àfáà gbà ń kọ́ọ̀pù bàbá tó bí wọn ló gbé fún wa.
Allah. Àwọn náà gbé kọ́ọ̀pù.
Àwọn náà gbé kọ́ọ̀pù fún wa, balóńdì yọ ọgọ́ mọ̀ pé ọwọ́ wọn ló sì wà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀rí nǹkan wa.
Hayyakumullah.
Wọ́n ń lò lọ ni, wọ́n ti máa lò lọ́nu rìn, wọ́n ti ń lò látàná. Òun ló bí owó ẹ̀. On ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bínú lérí on lásán. Wọ́n bá ti fowó ẹnu kún bàbá Lágége, inú ó sì máa bí i. Wọ́n máa ní ẹ sì máa ẹ máa ẹ̀yin lẹ́ ń pọ́n tí ò ṣe lé. Wọ́n bá ti wá pé on, àwọn náà wá ṣe báyìí, wọ́n ní ah, on kì í ṣe inú yàrá wọn ti gbà yín o.
Ọlọ́run ló fún wa.
Kì í ṣe àwọn alásàlátù ní fún yàn ní on, àbí ẹ̀kọ́ ni?
Masha Allah.
Rárá, kì í ṣe àwọn ní, kì í ṣe àwọn ń sáwí. Odidi Nàìjíríà ló gbé oyè fún bàbá, ló pè wọ́n ní OON.
Olóríire of
Of Nigeria. Ó ti wá àwọn Nàìjíríà ò sì ní fún yàn ní nǹkan bí ẹ bá jẹ́ pé ńgbà táyé wá dàrú nísìnyí, táwọn èèyàn ń lè fowó ra oyè ọgbọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Táwọn èèyàn sì ń lọ bí oyè, bàbá Lágége jòkúlẹ̀ ni wọ́n wá pè wọ́n ní.
Ìwádìí pọ́n nǹkan sílẹ̀ kan.
Wọ́n wá di pọ́n nǹkan sílẹ̀ kan.
Akramakumullah, ẹ lógo Àbálágége.
Ògo wọn.
Bàbá àlùfáà wa Tọ́lá.
Tọ́lá Abdallah, bẹ́ẹ̀ ni Al-Azhari.
Wọ́n ti bẹ́ẹ̀ fi mílíọ̀nù mílíọ̀nù pa àfáà ilẹ̀.
Àfa àtọ́lẹ́ ayẹ ní Darul Ulum, ó sínú ọyìn àbí?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Sínú ọ̀rá.
Ọdún mélòó sínú ọyìn?
Àbọ̀dún 2.
Ọdọọdún kan àbọ̀dún 2 tó sínú ẹ̀yìn.
Bẹ́ẹ̀.
Ń já sí wípé inú àwọn ọmọ ọmọ bàbá Lágége ni.
Bẹ́ẹ̀.
Orí nǹkan báyìí.
Akramakumullah.
Ẹ wá wo ń tá, ẹ wo ń tá àfa náà, ẹ wo ń tọ́ dá lára.
Ó fọ wọn sọ.
Ọfọ kutu mọ́sẹ̀.
Hayyakumullah.
Àfa àtọ́lẹ́ náà, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún un.
Àmín.
Gbogbo bí ọba wọ àánú Ọlọ́run, báwọn èèyàn, owó táwọn èèyàn ń fún kọ́ ohun àwọn tó fún lówó, wọ́n ṣeun púpọ̀, wọ́n gbìyànjú púpọ̀, wọ́n dẹ̀ ṣeun, wọ́n kú mọ ìfi ẹ̀mí ìmoore hàn àti ìmọrírì bàbá Lágége. Àmọ́ oríire títọ́lẹ́ á ṣe kọjá yìí.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni, ó ti wọnú ògo nu ni ọ̀gbọ́.
Ó ti wọnú ògo.
A Ọlọ́run ti sọ, Ọlọ́run ti ó ti sa aládàá ògo.
Allah.
Ó sì ti gún ní ọ̀bẹ oríire.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Ọlọ́run sáfà tọ́lá ní àdá ògo, ó tún wá gún lọ́bẹ oríire látara wípé ó ṣiṣẹ́ ọmọ ọkọ.
Oríire. Masha Allah.
Torí rú àwọn àyíhun yìí sẹ́ni sáwọn Sheikh Ádámù Yahaya ni wọ́n máa wá dá àwọn àyíhun lóhùn, wọ́n á fèsì wọn. Ọmọ wípé aláìmọ̀kan àtòní mímọ̀ wọ́n sọ̀rọ̀ bá jiyàn then level lágbára. Ẹni tó bá jù lọ pẹ̀lú gbogbo nǹkan, bọ́ bá lọ́ọ́ bá jiyàn, ó ti yé báwọn, ọ́ dọ̀tí ara rẹ ni, torí yóò ṣe níwọ. Àmọ́ tọ́lọ̀ ń bá fẹ́ ṣe, tọ́ bá fẹ́ dójú ti ẹni tí ò lójú tì, tí ọmọ àwọn rẹ̀ tó sì fẹ́ dójú ti ẹni tí kéwu rẹ̀ ọ̀ká há ní rò pé nǹkan gidi lòún gbé lọ́wọ́, tó ìjà sí wípé Baitul Ankabut iná ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ̀ ń bá fẹ́ dójú ti irú wọn ní wọ́n ń pé kò sẹ́nìkan, kò sí bàbá Lágége, kò sí gbá, kò sáwo, tọ́sà bẹ̀rẹ̀ rẹ̀. Níjọ́ tọ́lọ̀ ń bá lóun ń bọ̀ wá édè ń bọ̀ yín dé, níjọ́ Ọlọ́run bá wá dé ní wá yọrú àwọn tọ́lá hàn.
Masha Allah.
Àfa tọ́lá hàn náà ní wá yọrú wọn pẹ̀lú mímà tó farabalẹ̀ tí e ṣe mímà pé àmà lagídí. Torí mà méjì níbẹ̀, mọ̀ kán bẹ́ agídí ni kọ̀ má kò sí nígbà.
Masha Allah.
Ó tún wá sọ wípé wọ́n bá jẹ́ pé kò bá dá wọn lójú, kó jẹ́ kó wọn máa bọ̀ wá sí Nàìjíríà káwọn làbújá, kó jẹ́ físíkà.
Bẹ́ẹ̀ni bàbá.
Wọ́n má jẹ́ sí pé orí afẹ́fẹ́ má.
Bẹ́ẹ̀ni.
Ọ kájọ fojú tóra wọn.
Masha Allah.
Ogun wọn náà wá rí wọ́n ti gbà nísìn.
Wọ́n gbà bàbá.
Ẹ wọ irú àwọn àfa àtọ́lẹ́ ata wí yìí nísìn o, àwọn tá jáde ń jò níyìn làwọn yìí ń o.
Bẹ́ẹ̀ni, lẹ́yìn lẹ́yìn.
Lẹ́yìn lẹ́yìn ń jò níyìn inú ọmọ Markaz, inú product bàbá Mudiru Markaz lónìí.
Bẹ́ẹ̀ni. Hayyakumullah.
Náà ni àlùfáà àtọ́lẹ́ àná wa. Irú wọn wá pọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé ọ̀dọ́ ọmọ kékeré dìde àfa ni wọn ní tí ń sìn ń bẹ lérí wọn àfa bàgbàlagbà bá múra wọn faṣọ èyí rẹ̀.
Wàláì láì.
Kéèyàn má bẹ́ sí wọn ni o.
Ó wá jáde wípé àjọ yìí a sì ń wò yín ran ẹ sì ń pé kò sí nǹkan ọ̀kẹ́. Gbogbo ọ̀rọ̀ tí bàbá Mùdírù ń sọ pátá, orí pọ́ìntì làáfà àwọn wà. Torí pé gbogbo ń tá àfa àwọn ń sọ làwọn ń ṣiṣẹ́ tọ́, làwọn sì ń wádìí rẹ̀, làwọn ń bá bẹ́ẹ̀. Ìwà bá a bí ọ̀hún tó bá gbà pé ń tá àfa wa wí kọ̀ lọ lọ́dọ̀ tiẹ̀, jájọ pàdé lórí fídì. Àmọ́ orí fídì ọ̀hún tí wọ́n ti pàdé, ó ti yé báwọn. Wọ́n wá ó di fídì ńláńlá tí wọ́n ti play bọ́ọ̀lù kílẹ̀ máa ń pè fi àwọn fídì ńláńlá wọn.
Olympic gan.
Àwọn fídì tó fẹ̀ kí òun gbé wá sí fídì tó fẹ̀ tí wọ́n ti play 11 player. Ọgbọ́ òun wá òun náà lòun full field yọ̀dà fún ọ lòun gbé kalẹ̀. Ó ti wá ìjẹ́ kọ́ wọ field lọ́ba lọ aside aside onímẹ́fà. Lọ́wọ́n sì ni èyí tó na pátá ni kúfì ní ẹjẹ́ lò ká lè máa bí kó wá ti máa gbá tó. Walillahi alhamdu wípé àbá àtọ́lá náà Ọlọ́run ní lérí ìdíje òun, Ọlọ́run ní ọ̀fẹ́ yìí rẹ̀ lélẹ̀.
Alhamdulillah.
Ó sì ó wíìnì. Ìwà wíìnì tí wọ́n bí ó wíìnì bí ó wíìnì òun ni kó wá ń fún nífẹ̀ẹ́ òun. Ọ̀gbọ́kọ́ sí. Ọba yẹn pé ọba ní ọba kò wíìnì ní ọ̀dà á tún mú ọjọ́ míì. Ọ̀gbọ́ àwọn tó àwọn míì tún ń bẹ lẹ́yìn àfa àtọ́lá náà kọ́dà nú àwọn tán tún jáde lẹ́yìn ẹ̀.
Ihò lára wa.
Tó Lẹ́fì máa ń tọ́lọ̀ ń ṣe fún baba Lágége. Oníkálukú ó lè gbé jẹ́, oníkálukú ó sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ yìí sì ṣe ebú, ó ní ẹ má bẹ ebú o, ẹ má jẹ́ ebú ẹyọ kan, ẹ má jẹ́ ọjáde mbẹ, ẹjọ́ já sí wípé pure mímọ̀ náà ni tí a fẹ́ ṣe ní kọ́ọ̀ṣù lórí ẹ̀, lórí gbogbo nǹkan tí baba Lágége ti sọ̀rọ̀ lórí ẹ̀, táwọn èèyàn ń wí pé kọ̀ lọ tí ó sì yé wọn, òun fẹ́ là yé wọn nígbà tí bàbá àwọn ń wí, bàbá àwọn wà ló right. Tó àfa àtọ́lẹ̀ àná ẹjẹ́ àṣẹ bísímìláì kan akọ́díjà kún lè láfi kan fún gbogbo ẹ̀ níbi tọ́lọ́run tí máa sọ yàn láyé, ọlọ́mọsàbá wa sọ àfa náà. Alibarikola Muhammad Rasulullah ọlá sallallahu alayhi wa sallam. Ó gbogbo Sheikh Adama yọ, ẹnìkan òun ní ọmọ bàbá Lágége rí, ó gbogbo bàbá Lágége tó nínú àyọ, ọlọ́mọsàbá wa sàlékún ẹ̀ àti gbogbo àwọn tó rí bí wọn táwọn náà dìde tí nǹkan wá ti di kọ́ bá dojú agbami tán, kó kálukú kó 11 player jáde, ẹ tún rí àwọn extra, àwọn bench, ẹ kílẹ̀ pé àwọn bench àtàwọn section 2, section 3, section 4 tí wọ́n gbé ó sì máa jẹ́ 11 11 11 nínú tọ́lọ̀ ń sí fún baba Lágége. Laqad ja'akum li ilafi laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anantum harisun alaykum bil mu'minina rahufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul alamin. Bismillahir Rahmanir rahim li ilafi Quraish.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Gbogbo àwọn tó wá kọ̀ dára àfa náà, ó rí wípé wọn àmọ́ wálà rẹ̀, wọ́n kọ̀ dára rẹ̀. Kì í jẹ́ pé àwọn kan ló fún lówó pé lè ṣe báyìí. Wàláhì làzim, Ọlọ́run fún rẹ̀ rú Sheikh Adam ló dìde wípé a ebi wọ́n ń délé bá wọn, ẹ má jẹ́ wọn máa kọ́ káwọn àgbàlagbà, ẹ má dààmú àwọn àgbàlagbà. Rú Sheikh Adam ni o ti bó ṣe rí òun nísìnyí, ayé ó ti wá mà pé bí irú èèyàn báwọn ní bá ń sọ nǹkan kan lórí mídíà lọ́la, wọ́n mọ̀ ìpè ẹnu lásán ní jà wọn sọ̀rọ̀ òun ti fi èkísà gbóná, ó ti fi di lẹ́nu. Àbọ̀ ọ̀gbọ́n wa.
Bẹ́ẹ̀ ni bàbá.
Náà àwọn tí wọ́n wá kọ̀ dára rẹ̀, ẹrú Ọlọ́run kan ní òun fún 1 million.
1 million, bẹ́ẹ̀ ni.
Ó ti wá kí òun fún 1 million, Alájí wa onílé márùn-ún ni wọ́n rán. Àwọn mìíràn ti tún ṣe bẹ́ẹ̀, àwọn mìíràn ti tún ṣe bẹ́ẹ̀, àwọn mìíràn ti tún ṣe bẹ́ẹ̀. Gbogbo orú wọn ni ìfẹ́ bàbá Lágége náà ló mú wọn sí. Ọlọ́run ò ní jẹ́ ẹ máa padà sí ibú. Ọlọ́run ò sì ní jọ tán lọ́wọ́ yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń fi àdúrà sanwó. Wọ́n ń fa àdúrà kọ̀ dára rẹ̀ lérí ń tọrọ ra lọ nínú gbogbo yín náà lọ́lọ́run ọ̀sán lẹ́sàn olóore. Alibarika la hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Àbá mudiru gan lè láfi wọn ká ṣe ọlọ́ba fi wọn lọ́kàn balẹ̀ sí. Bisimilahi rahman rahim li ilafi Quraishin.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ibi tí a bá súratu Yusuf dé. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قال ما خطبكن إذ راوتن يوسف عن نفسه؟ قلنا حاش لله ما علمنا عليه من سوء. قالت امرأة العزيز الآن أصحص الحق أنا راودته عن نفسه وإنه لمن الصادقين.
ذلك ليعلم أني لم أخنه بالغيب وأن الله لا يهدي كيد الخائنين.
وما أبرئ نفسي إن النفس لأمارة بالسوء إلا ما رحم ربي إن ربي غفور رحيم.
وقال الملك ائتوني به أستخلصه لنفسي فلما كلمه قال إنك اليوم لدينا مكين أمين.
قال اجعلني على خزائن الأرض إني حفيظ عليم.
وكذلك مكنا ليوسف في الأرض يتبوأ منها حيث يشاء نصيب برحمتنا من نشاء ولا نضيع أجر المحسنين.
Sadaqal.
الله العظيم.
Kọ́ọ̀lì.
قال ما
Ìyàwó Àṣìṣù Mísírà ta sọ ètìfír. Ìwọ́n ń sọ fún àwọn obìnrin wípé má khatibukunna, kí lẹ fẹ́ sọ ìṣirọ̀ wádìtò Yusufa an nafsihi. Ẹ mọ̀ wípé ìyàwó ọba yẹn, ìyàwó Àṣìṣù yẹn, ó ti òun ni ó pe àwọn obìnrin yẹn wípé kí wọ́n wá wo Yusufu tí wọ́n fi ń gíra wọn níka. Gbàtí Yusufu wá jáde kúò tí ọba Mísírà tó ní kí wọ́n mú wá, Anábì Yusufu wá ń wípé ní jáde àfi kẹ́ ẹ bá ń bi àwọn obìnrin má bá lù nìsíwátì láti kọ̀tánà àìdíyà ọ̀nà. Kí ni ń ṣe àwọn obìnrin tí wọ́n ń gíra wọn lọ́wọ́ ń jò ní òun mọ̀ fẹ́ kẹ́ ẹ bá ń bi wọ́n. Wọ́n wá pe Yusufu náà dé.
Hayyakumullah.
Ọba Mísírà inú ilé ẹ̀ lèyí ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàfin ẹ̀ ní pálásì ẹ̀ níbi látù ẹ̀. Ọ̀hà ní máa ó ní kí wọ́n kó gbogbo àwọn obìnrin náà jọ, wọ́n wá kó wọn jọ. Wọ́n ń pè máa kátìbù kúnnà. Ó ní kí ni ń ṣe yín máa kátìbù kúnnà? Kí ló ṣẹlẹ̀ sí yín? Ìfìrà àwàdí tó ń la yóò sọfà náfúsì. Ìgbà tẹ́ ń pé tẹ́ ń tóòsì Yusuf fún rẹ̀. Ọgbọ́n èéṣe yín tẹ́ ń bá tẹ́ ń tóòsì Yusuf fún rẹ̀. Jẹ́jẹ́ lọ má jòkó, èéṣe tẹ́ ní ọ tí gbogbo yín dààmú rẹ̀ pẹ́ẹ́fẹ́.
قلنا حاش لله.
Gbogbo wọn bá ní bẹ́ẹ̀ ni èyí kọjá ọkọjá fẹnusọ.
ما علمنا عليه من سوء.
Anábì Yusuf ọ̀sàbùrú kanjọ́ tó ti dénú léyìí.
قالت امرأة العزيز.
Ìyàwó Àṣìṣù Mísírà náà, ìyàwó mínísítà, ọ̀ẹ́sẹ̀ wa náwó wípé ẹskísà. Àlàhánà ó ní ọ̀rọ̀ wa tó sọ àṣàṣọ̀lẹ̀ ààgùn òdodo ti fojú hàn ánà.
راودته عن نفسه.
Ẹ̀wọ̀n ga. Ànàrà wádìtú ànàfọ́sẹ̀. Èmi ni mo tó sí Yusufu fúnra rẹ̀. Jẹ́jẹ́ ló jòkó, èmi mo ní ọwọ́ lé wa kọ́ wa bá mi ṣe sáà nítorí wípé ẹwà yìí pọ̀ kò jẹ́ ń gbádùn.
وإنه
Lamina sadiq. Ṣé a máa pé wọ́n ti rí Yusufu ó jáde kúrò lẹ́wọ̀n? Kò yẹ kó béèrè mọ́. Ẹ máa wo nǹkan. Wọ́n ní ó jáde, ọba Mísírà ní kó jáde kúrò ní ẹ̀wọ̀n. Nígbà wọ́n ti jáde, wọ́n ti rìlíìsì rẹ̀, ó ti rẹ́ni fírì rẹ̀. Kò yẹ kó tún béèrè nǹkan kan mọ́, kó máa lọ líláyà tàlàáfíà. Ọwọ́ lòun ò ní jáde àfi kóun ó rí wípé àfọ̀mọ́ ti dára àwọn káyọ́ má máa fojú dọ̀tí wò òun. Ọ̀gbọ́kọ́ sí mu káyọ́ má máa fojú dọ̀tí wò òun, kóun ó lè bá a lè rìn fírì láàrin ìlú, kọ́ máa pé Yusuf òun náà nù, ó ẹsẹ̀ darí ẹ̀wọ̀n ni wọ́n lọ fẹ́ bá ìyàwó ọba, ìyàwó mínísítà sùn ní àfi kí n rí òkodoro ọ̀rọ̀ tọrọ dára ẹ̀ lójú nígbà wọn ò ṣe nǹkan tá lóun ṣe yìí. Ìyàwó ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ló padà wá sọ. Gbogbo ọjọ́ tí nǹkan bá dé, báyé bá parọ́ ní tí èsì tiẹ̀ mọ́, bí ẹni tí ó parọ́ ni ọba sọ wípé rọ́ lòun pa, kò sí bó ṣe lè ṣe é tó àbíkọ́ lọ́wọ́ yanjú ẹ̀ fún rẹ̀. Ọba jẹ́ nǹkan tó pamọ́ torí ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin nínú ilé tí ọ̀sẹ́ nìkan kan bẹ̀ tó yẹ pọ́lọ́ nìkan ló wà ń bẹ̀, Ọlọ́run nìkan náà ló lè yàn. Ọba tí ó sì yàn ò ní wáyà yìí wá sọ̀rọ̀.
Jalla jalaluhu. Òun ló
Ọlọ́run ló wá mọ iye irú ẹ̀ tó ti lé obìnrin mi kó lé ọkọ lérí tí ò ṣe.
Jalla jalaluhu.
Ọlọ́run ló mọ iye irú ẹ̀ tó ti lé ọmọ mi kú lábẹ́ ọ̀gá, ọmọ ṣẹ́ lábẹ́ ọ̀gá lérí tí ò ṣe.
Allahu akbar.
Ọlọ́run ló mọ iye irú ẹ̀ mi tó ti yọ ìmáàmù kó lórí ìmáàmà lérí tí ò ṣe. Wọn ní kóbìnrin kan parọ́ mọ́, wọn ní parọ́ mọ́. Ọlọ́run ló mọ iye irú ète bẹ́ẹ̀ tí wọ́n ti fi da ìrìn àjò ẹlòmíì rú. Gbogbo èèyàn tí máa wá dètè láti wí pé mo fẹ́ bàtí lágbájá jẹ́, wọ́n lè rí iṣẹ́ ń jọ́nà kún ó sì mú un jẹ, àmọ́ bó ṣe lè wù orí ọ̀la ọ̀sọ̀.
Masha Allah.
Ọ̀la ọ̀sọ̀, torí pé ọ̀la wàá sọ kóbìnrin wọn má bàa ṣàgbákò ọ̀la. Òun ló fi wá ní anna ọ̀rọ̀ àwádìí aláfọ̀ṣe, èmi ni mo approach ẹ̀ fúnra mi wà innahu lamina sadiq. Ẹ kábíyèsí Yusufu, ó pure, ó wà neutral, èmi mọ fa o, ó wà honest. Ẹ máa gbọ́ ńgbà wa sọ báwọn tán, anabi Yusufu wa bu ẹkún. Ah, eré ẹsẹ̀ tí ń sẹ lérí tí ń ṣe, eré tí ń máa ń pa rẹ̀, mo sọ̀rọ̀ àmì tó Ọlọ́run, mo sì bẹ̀rù rẹ tó, èyí ṣe mo bẹ̀rù rẹ dé, èyí ṣe tó tún jẹ́ ń kó sínú páńpẹ́.
La ilaha illallah.
Ah, anabi Yusufu ní àṣebíwọ Ọlọ́run tí ń ṣe rèé. Èyí ń ta fẹ́ kọ́ láàrin ni pé Yusufu ọ̀sẹ̀ tọ́lọ́run iṣẹ́ anabi Ọlọ́run sì ni.
Alayhi salatu wassalam.
Ọgbọ́ kọsẹ̀, anabi Ọlọ́run sì ni.
Na'am. Masha Allah.
Ó pí ọmọ ní gbogbo nǹkan tòun ti bẹ́ẹ̀ bọ́lọ́run tí ń wò ó ní tó fi lẹ̀ wọ̀n.
La ilaha illallah.
Ẹ wá wòye ìgbà tọ́lọ́run tó kílẹ̀ Yusufu.
Òun ti bá ti parọ́ mọ́.
Tòun ti bí wọ́n ṣe parọ́ ọmọ náà tó jẹ́ pé iṣẹ́ Ọlọ́run náà ní ń ṣe. Ọlọ́run ẹni tọ́lọ́run fẹ́ gbé dìde láti ránṣẹ́ ni. Ẹ̀wọ́n lọ́n ti wá ṣe. Èyí ń ní ìwọ tó bá jẹ́ àfà, tó bá ní challenges lórí iṣẹ́ ẹ̀jẹ̀ àfà, má blame Ọlọ́run pé wọ́n Ọlọ́run tí sì níṣẹ́ kan àfi iṣẹ́ rẹ. Àwọn tó máa ṣẹ̀ṣẹ̀ jù ọ lọ, tí wọ́n sì ní máìndì tó mọ́ jù ọ lọ, táwọn ò sì lẹ́sẹ̀ kankan rí láyé, ìwọ ń ṣẹ̀ àbáwọ̀ ọ̀sẹ̀ ni.
Masha Allah.
Àwọn ń ṣẹ́ lọ́hùn, àwọn eléyìí ọ̀sẹ̀ lọ́hùn, lóhùn ta iṣẹ́ Ọlọ́run, wọ́n sì wá ẹsẹ̀ sí lọ́rùn, Ọlọ́run sì bá wọn fọwọ́ sí. Ṣé Abdul Hakim ẹ abẹ́rẹ́ pé Ọlọ́run fọwọ́ sọ̀rọ̀ Yusuf báyìí, wọ́n wá ẹsẹ̀ sí i lọ́rùn, Ọlọ́run sì fọwọ́ sí i. Èéṣe tíyàwó Àṣìṣù Mísírà tí ó tètè jẹ́wọ́ kó tó lọ ẹ̀wọ̀n, tó fi wájú lọ ẹ̀wọ̀n, ọba kú sẹ́wọ̀n ńkọ́, ó kú lérí ẹ̀sẹ̀ àìmọ̀dínú ni. Gbogbo owó tó bá jẹ́ àfáà, tó bá ń jí sí Ọlọ́run, tó ń ṣe tọ́lọ́run, ẹni challenges tó bá pàdé ń bẹ, ò gbọ́dọ̀ blame Ọlọ́run o. Màá yí pé challenges òun náà lọ fẹ́ fún wọn ní ráǹkì débi tó ń lọ. Kọ́sá nábì Ọlọ́run tí ó jíṣẹ́ láyé, ráǹkì wọn náà ni kún rí àgbákò, ráǹkì àwọn ànábì Ọlọ́run ni kún rí wàhálà, ráǹkì wọn ni kún rí dààmú. Ànábì Ọlọ́run wo ló jẹ́ mídìmídì láyé tí ò rí dààmú? Kọ́dà Sùlẹ́ìmánà tẹ́ lóhun ló lówó jù, kóhun ló gbádùn náà àwọn ànábì Ọlọ́run. Ṣé bí Ọlọ́run sì gba ọlá lọ́wọ́ rẹ̀ láàrin 40 days, Sùlẹ́ìmánà sì dẹni tí ń tọrọ jẹ. Ọgbọ́, ó padà dẹni tí tọrọ jẹ. Ànábì Sùlẹ́ìmánà ó di ànábì Ọlọ́run, ó wá dẹni tí ń lọ, ẹni tí ń bọ̀ tí gbogbo ayé ọmọ wólẹ̀ fún kó tó kọjá, ó wá dẹni tí ń bọ̀ táwọn èèyàn ní pé ará abónú wọ́n bọ́ sí àyín ìwá ní èmi Sùlẹ́ìmánà, Sùlẹ́ìmánà bónú, Sùlẹ́ìmánà wo wọ́n ayé ẹ̀sẹ̀ Sùlẹ̀.
Àrùn wọ́n yé sọ ànábì Sulemana, ọgbà ọlá lọ́wọ́ rẹ̀, ó sì padà tọrọ jẹ. Ọlọ́run ó tuntun wá dá a padà fún padà. So challenges àwọn ànábì Ọlọ́run tí wọ́n fi ríṣẹ́ wọn jẹ́, tí wọ́n bá ní kí ni ọ̀nà wo ni àwọn ànábì Ọlọ́run gbà ríṣẹ́ jẹ́, ọ̀nà àgbákò ni. Kò séyìí tó jíṣẹ́ lọ́nà rọrùn. Ẹ wo bí wọn ànábì tá a ti ń ka bọ̀ wá, níjọ́ tá a ti ń ka wọn bọ̀ wá, èwo ni gbésí ayé rẹ̀ tá a lè fi tọrọ? A lè fi gbésí ayé wọn bí wọ́n ti lo ayé tọrọ, àmọ́ a lè fi àbọ̀ wọn àti bọ́rọ̀ wọn ti rí nígbẹ̀yìn, a lè fi tọrọ kọ́lọ̀ mọ́sàjọ́rọ̀ tiwa náà orí báyìí. Àmàdánwò tí wọ́n rí wàzúlìsìlú ẹwọ Ọlọ́run ní wọ́n dààmú wọn, kọ̀tọ́pá dààmú wọn. Ẹ rẹ́ pé ẹwu Ọlọ́run fa ọba tó jẹ́ pé tọ́ ọgbọ́, ọba tó jẹ́ pé tọ́ bá ṣoore fún ọ fúnra Ọlọ́run ni ó sọ pé inna fatahana laka fatahan mubina, èmi àwa Ọlọ́run la sí fún ọ. Inna arsalnaka, wa la ránṣẹ́. Gbogbo nǹkan tó ṣe proud ẹ tó wà presentable lọ́lọ́run máa lò fúnra rẹ̀. Ẹ lè rí wọn Al-Qur'ani kọ́lọ́run ó lo ohun tí ó wà presentable fún rẹ̀. Ọgbọ́ inna àdáyé sabila. So àwọn iná àwọn Ọlọ́run là ń ṣe é. Iná máa kànáà làwọn àwa àgbáláyè lórílẹ̀, Ọlọ́run ó lò fún rẹ̀. Àmọ́ tó bá ti di bí àgbákò tó bá wọn ànábì Ọlọ́run, Ọlọ́run yẹn fà àgbákò òun ti fúnra rẹ̀, yóò wá ní wàsúlì sílùú. Wọ́n dààmú rẹ̀, wọ́n mì, wọ́n fúnlẹ̀ mọ́, wọ́n milẹ̀ mọ́. Ọ̀gbọ́n àtàyẹ̀kúlà rasul tó jíṣẹ́ fi wá ń sọ̀rọ̀ àtàwọn tó tẹ̀lé òjíṣẹ́ wípé mata nasirullah. A ìdààmú yìí pọ̀, àwọn òjíṣẹ́ ń gbé wọ́n ń sí Ọlọ́run, wàhálà yìí pọ̀, ẹ̀mí wá fẹ́ bọ̀, ó sì ń sọ pé Ọlọ́run ń bọ̀ wá, ń jò lọ́lọ́run wà dé. Inna nasirallahi qarib. Alábì tó wá fi wọn lọ́kàn balẹ̀ pé Ọlọ́run dé tán, ó dé tán lòun wíláàjì òní kò dé. Nígbà wo ni ó wá dé báyìí? Ẹ wo nǹkan gbà tó fẹ́ lu àgbákò àtàbúrú tó bá àwọn ànábì rẹ̀, kò sọ pé àwa la fa burú kàn wọ́n, ó ní wọ́n fa burú kàn wọ́n. Àmọ́ tó bá di bí oore ní àwa Ọlọ́run la ṣoore fún un. Má ẹ̀ òun lọ gbọ́dọ̀ táburú bá bá ọ gbọ́dọ̀ sọ wípé Ọlọ́run ó ṣe wá ṣàbúrú fún káì, má sọ bẹ́ẹ̀ mọ́. Àmọ́ tó oore bá bá ọ sọ fọlọ́run pé Ọlọ́run òróore tó ṣe fún bá mo mà dúpẹ́. Àmọ́ jọ́ táburú bá dé, ọ gbọ́dọ̀ blame Ọlọ́run o. Ọba yìí blame Ọlọ́run, ránkì rẹ̀ ọjà lọ́dọ̀ Ọlọ́run nù ni. Sáwọn Sheikh Adamu náà rí ni, sáwọn bàbá Sheikh Kamali ò rí ni. Ẹ bá gbọ́n nù tàn pé bàbá Sheikh Kamali wọn náà ń ṣe wáàsí níjọ́ kan ládùúgbò kan, wọn ní wọ́n sì lẹ̀ wọ́n lóko torí pé wọn ò fẹ́ wọn náà níbà. Kàkà bí bàbá wọn wá sí bàbá wa ni á gbogbo bí wọ́n ti lẹ̀ wá lóko yìí, gbogbo àwọn ọmọ yín pátá ni ó sì dàáfà, ó sì dàáfà lóòótọ́. Wọ́n bá lẹ̀ wọ́n lóko lónìí nísìn, ọlọ́lẹ̀ wá náà kàlí bú tó àfi ń ṣe ó tu gbogbo bẹ̀kún ó tún jẹ́ nǹkan kan mọ́ ń bẹ̀. Báwọn ànábì Ọlọ́run ti ń ṣe làwọn bàbá wọn lò tiwọn. Ẹ wo Sheikh Adamu náà, ẹ wo challenges tí wọ́n lágége kí markasi ó tó dúó lébi ó dúó dúó ní táwọn ń fa alibarika rẹ̀ tọrọ lónìí. Gbogbo wọn ni wọ́n kan àgbákò lórí ìrìn àjò. Àgbákò wá wọn ọgbọ́, àgbákò wá wọn, ó rí wọn, ó rí wọn tán, àwọn náà tún lè bá ń lé fún rẹ̀.
Jalla jalalu.
Ọgbọ́ àwọn náà tún lè ṣe kíni?
Wọ́n lè bá lé.
Àwọn náà tún lè bá bí àwọn aládé yìí fi wá ṣe tó fi wá ṣe. Àmọ́ Ọlọ́run nígbà tí wọ́n ṣe sùúrù lórí ẹ̀, èmi Ọlọ́run padà fi wọ́n jẹjà. Ẹ wo bọ́rọ̀ Yusufu, àwọn tá a fẹ́ lò lára ọ̀rọ̀ anábì Yusufu nù wípé nígbà tí Ọlọ́run wo Yusufu táburú fi ń ṣe báyìí tí fi ń lọ ẹ̀wọ̀n tí ó sì wí nǹkan kan, táwa nìwọ tó wí gbà náà, Ọlọ́run ó sì ń wò mí ràn àìmọ̀ wọn ara ọ̀rọ̀ nù ni. Ọlọ́run ń wò ọ̀ràn, ìwọ nìkan ló dá ni àbí ìwọ nìkan ló ń bẹ nú ẹrú rẹ̀? Ee, ìwọ sọ pé ó sìn má dà, wọ́n á wo iye ẹ̀dá tí ó tún máa sìn ayé rẹ tí wọ́n ti kú ń bẹ̀ nù ìbádà rẹ̀ àbí nú ẹ̀sìn rẹ̀ tó ti kú ń bẹ̀ wọn, ẹlòmíì ó tún bọ́ síbẹ̀ náà ni. Ó ṣe di wípé anabi Yusuf kílíà, wọ́n kílíà rẹ̀ tán. Nígbà wàá sunkún tán, ó wá kọjú sí gbogbo àwọn èèyàn, ó ní mọ lọ́rọ̀.
Dhalika.
Ó ní dálíkà, èyí tẹ́rí ìtọ́sẹ̀lẹ̀ nǹkan ọkọ obìnrin náà ń jòkó lẹ̀ o, lórí òun ni mínísítà, òun náà jòkó. Yusuf wá ní dálíkà, èyí tí mo fi béèrè lẹ́ẹ̀kan wípé mo fẹ́ máa ń dí tí àwọn obìnrin fi ń géra wọn lọ́wọ́, mo sì fẹ́ máa gbogbo àṣírí bí mo ti dẹ́wọ̀n.
Kìí ṣe pé nǹkan kan mo fẹ́ fi ṣe àmọ́ líyà alámà àní lámú àkúnní òbílẹ̀ kẹ́yìn. Bàbá yìí líyà alámà ọ̀gá mi yìí ni mo fẹ́ fi kílí ara mi lọ́dọ̀ wọn torí ìfẹ́ kún ní kínníkínní mi sínú. Òun ni bàbá wọn ní my chairman. Mo fẹ́ kílí ara mi lọ́dọ̀ wọn ni. Kún ó lè mà wípé àní èmi ọmọ tí wọ́n tọ́, tí mo gbénú lé wọn, tí mo jẹun nú lé wọn, tí mo wọṣọ wọn, tí mo jẹpo wọn, tí mo jata wọn, lámú àkúnní òbílẹ̀ gẹ́yìn. Kó lè bá a mọ̀ wípé ìjàmbá wọn lẹ́yìn o, èsì sábúrú fún wọn lẹ́yìn, òun mo fi ní kún ó kílì ara wọn pẹ̀lú mi.
وأن الله لا يهدي
Kẹ̀dá lẹ́ka ẹ̀yin obìnrin yẹn sì lọ lè mọ̀ wípé Ọlọ́run gbogbo ète àwọn olùjàmbá, obìnrin tó jàmbá ọkọ, ó jàmbá ọkọ tán, ó tún jàmbá ọmọ ọkọ. Gbogbo orú obìnrin tó bá ṣe bẹ́ẹ̀, ète tíru obìnrin tó wù ó lè lónìí, Ọlọ́run ò ní fún tọ̀hún mọ̀nà débi àánú wa.
Wà máa ń bá rí òun nàbùsí.
Wà máa ń bá rí òun nàfùsí. Èyí tí mo ní kún ó kílí àmì yẹn. Ẹ wo Yusufu.
Máa
Ń bọ̀ wá àfà. Ẹ rí i pé gbogbo ohun tí Yusufu ṣe yìí àfà kò sábúrú fa. Gbogbo nǹkan rẹ̀ pure, ó dẹ̀ ṣe dáadáa. Àmọ́ tòun ti bẹ́ẹ̀. Ìjọ tí ayé bá ń sọ wípé ah lágbájá yìí èèyàn rẹ̀ ni ọgbọ́n. Ìjọ tí wọn náà bá pera rẹ̀ wípé ẹ rí pé èèyàn rẹ̀ rà wá, ìjọ òun ló ti dèèyàn bú. Ìjọ tí èèyàn rẹ̀ bá ti pera ẹ̀ léèyàn rẹ̀, ìjọ òun ló dèèyàn bú. Kódà kẹ́ni eré ó pera ẹ̀ lẹ́ni rẹ̀. Àwa tẹ́rí tá a jókòó yìí, èèyàn rẹ̀ là wà, ẹni rẹ̀ là wà. Àwa tá a lọ́kàn tó mọ́, tá a nínú tó mọ́, àwa tá a dá sọ́lọ́run, tá a tún dá séèyàn. Ìjọ tó ń tọ̀ wọn bá ti bẹ̀rẹ̀ sí ròyìn ara rẹ̀, ẹ pè é léèyàn búnjọ́ náà. Torí èèyàn rẹ̀ kan ò ní ròyìn ara rẹ̀, èèyàn bú ní máa pè rẹ̀ léèyàn rẹ̀. Gbogbo ẹni tí bá ń pè rẹ̀ léèyàn rẹ̀, èèyàn bú nù. Torí lérí èèyàn bú kan ò ní lanu gbàgà kó léèyàn bú lòun. Ṣé wàá àwọn èèyàn rẹ̀ ẹ nírí kún ó pera wọn léèyàn rẹ̀. Gbogbo àwọn bàbá tí wọ́n lọ lánàá àwọn tó yẹ pé ní ire ni wọ́n. Tí wọ́n bá wá ń ṣàdúrà wa níwọ̀ Ọlọ́run ẹlẹ́ṣẹ̀ ni wá. Aláwọ̀ ẹrú ẹlẹ́ṣẹ̀ àwa tá a já mọ́ nǹkan kan. Wọ́n wá pé yẹkúlù lè fàkírù ìlà ràmátì rábì yìí. Wọ́n bá tún kọ sínú tíra. Wọ́n ní olòṣì lọ́sọ́dọ̀ Ọlọ́run ẹni tí ò já mọ́ nǹkan kan. Bí wọ́n ṣe máa pera wọn nù. Ànábì Yusuf wa ní wà máa bá rí ń nà fún sí. Èyí tí mo ṣe nì tí mo ní wọn kílíà mi yẹn, ìfọ́ra mi má pé mo má ẹ̀wọ̀ nǹkan, èyí ni mo má o, èyí ní kẹ́ lè màmí léèyàn rí nù lù o, èyí ní kẹ́ lè pè mí pè mí nìkan lè yẹn rí o. Ànábì Yusuf ẹ má kọrin èèyàn rí ìròyìn mi o. Ẹ̀wọ̀n kan. Iná náà fúnza torí wípé ẹ̀mí tí ń bẹ lára yín ní ń bẹ lára tèmi náà láàmárà tó ń bẹ sóé. Ẹ̀mí a máa pani láṣẹ ẹbú. Tẹ́ ẹ bá ń kọrin eré ròyìn mi lónìí, tẹ́ ẹ ń pẹ́ à ọmọ Yusuf wọn ti ẹ̀ pure èèyàn rẹ ni tẹ́ ń fi ń ròyìn mi, ó lè dọ̀la kí ẹ̀mí òun ó tún kọ̀ǹtúrò yàn, kéèyàn má lè kápá rẹ̀, kọjá pa burú ní ọ̀bàdà fún yàn sí. Kẹ́ má wà ní a rò pé èèyàn rẹ ni àṣé èèyàn bú ni. Ẹ tètè mà lónìí wípé ẹ̀mí ẹṣẹ́ èèyàn rẹ, ẹ sì pera mi léèyàn rẹ fún yín o, ẹ má fi èèyàn rẹ máa ròyìn mi o. Ọgbọ́ ọ̀wà ni ẹ̀mí a máa pani láṣẹ bú ilá máa Rahima. Abẹni Ọlọ́run mi bá ṣàánú nìkan lẹ̀mí rẹ̀ lẹ̀mí ibú, torí pé ànáfùsù níta ń pè bẹ́ẹ̀, ẹ̀mí tí ọ̀dà ni wọ́n ń pè náfùsù, àrúhù lẹ̀mí tọ́ da. Ó ti bá méjèèjì náà ni wọ́n ń bẹ lára wa. Ya'isul mar'u bayna ruhi wan nafs. Ọmọ èèyàn máa sẹ̀mí láàrin náfùsù àti rúhù. Ó ti yé báwọn. Torí wípé àwọn ẹ̀mí Ọlọ́run dá wọn ń ṣiṣẹ́, làákàyè ní nafsu àti rúhù ń bá ṣiṣẹ́. Ọgbọ́n làákàyè ní rúhù ń bá ṣiṣẹ́. Ọgbọ́n nafsu ní ń bá ṣáháwà ṣiṣẹ́ bí tí ń lọ́nu. Làákàyè òun ni rúhù ń bá ṣiṣẹ́. Àmọ́ nafsu yẹ pé ẹ̀mí náà ní méjèèjì, ẹ̀mí làápè wọn. Ẹ̀mí tọ́mọ́ kága òun ní ṣiṣẹ́ pẹ̀lú làákàyè, òun ni rúhù. Ẹ̀mí tí ò mọ́ òun ní tọ́dọ̀tí, òun ní ń ṣiṣẹ́ pẹ̀lú fítà tí ń ṣẹ́ ìdọ̀tí lára rúhù.
Ìdọ̀tí tó bá wà ńbẹ̀ tí í ṣe lára rúhù, òun ní ń ṣiṣẹ́, òun ní ń jẹ́ nafsu.
Masha Allah.
Ọ̀gbọ́?
Àgbọ́yé.
Òun ní ń jẹ́ kíni?
Nafsu.
Òun ní ń jẹ́ ànafsu. Òun lọ́ba tó fi já sí wípé ńjọ́ téèyàn bá kú, nafsu ló kú, rúhù ò ní kú. Ọ̀gbọ́? Nígbà Ọlọ́run fẹ́ ròyìn rúhù, yasalunaka ani rúhù kuli rúhù min amri rabbi wa ma utitu minal ilmi illa qalil. Yasalunaka ani rúhù, ani rúhì, wọ́n á máa béèrè lọ́wọ́ rẹ nípa tí ń jẹ́ àrúhù, ẹ̀mí tó má. Kuli rúhù min amri rabbi, sọ pé ẹ̀mí ẹ tó má tá ń pè ní rúhù, min amri rabbi, inú àṣẹ ẹ̀mí Ọlọ́run ọba ló wà. Ok, èyí tó fi mọ̀ pé rúhù ò ní kú nù, ṣé amúrú Ọlọ́run lè kú?
Ara.
Kò sí ní tó lè pa amúrú Ọlọ́run. Ọlọ́run sì ní rúhù inú amúrú wọn, inú àṣẹ ẹ̀mí Ọlọ́run iná ló wà. Àṣẹ Ọlọ́run ò sì ní kú, tẹ̀m̀fíìsù ọmọ bá àṣẹ Ọlọ́run ni.
Tó máa ṣẹ̀mí lọ.
Yóò máa sẹ̀mí lọ ni.
Wà máa
Títún minal ilmi illa qalila. Ìmọ̀ díẹ̀ la fún yín nípa rúhù. Gbogbo àwọn tí máa ń ṣiṣẹ́ láyé, nafsu ni wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, wọn kì í ṣiṣẹ́ pẹ̀lú rúhù. Kò sẹ́ni ó lè ṣiṣẹ́ débi rúhù. Nǹkan tó lè ṣiṣẹ́ pẹ̀lú rúhù, tí ó tẹ̀lé rúhù, tí ó máa mú rúhù fresh dáadáa, òun náà ní àtẹ́kùwà, ìbẹ̀rù Ọlọ́run, àti kí èèyàn máa ṣe àsìkárù fọlọ́. Ọ̀gbọ́?
Àkàrà.
Òun ló ń jẹ tí rúhù máa jẹ tí máa fi fresh.
Inna nafsa la amma.
Àmọ́ ànáfùsù, èyí tá a fi mọ̀ wípé ànáfùsù ní kú, rúhù ní kú. Téèyàn bá fẹ́ kú, tó bá kú díẹ̀ tí ó bá jáde láyé, rúhù ó ti jáde kú o lára rẹ̀, òun ó ti lọ àyè tí ń gbé, yóò wá ṣẹ́kù náfùsù. Náfùsù ni màláìka kú máa bá, kò ní bá rúhù. Yóò tó kú ọba kú, náfùsù ni màláìka kú òde bá wá, yóò wá dé wá bá. Màláìka kan ò ní dé kọ́ bá rúhù mẹ́ kọ́sìm.
Akramakumullah.
Màláìka kan kò ní dé kọ́ wá bá rúhù mẹ́. Ọba ti kù sáà tí ó dé ńgbà yẹn pé amúrú Ọlọ́run ni Ọlọ́run ọkàn fa. Ọlọ́run ò ní má màláìka kọ́ wá yọ rúhù. Màláìka kan ò ní dé kọ́ yọ rúhù torí amúrú rẹ̀ ni. Ọlọ́run ọkàn dá àṣẹ òun padà ni pé ìwọ àṣẹ mi ti ń bẹ lára alágbájá tí fi ń sẹ̀ mi, jáde kú òun bẹ́ẹ̀, máa bọ̀ wá dọ̀ mi padà. Òun á jáde padà, yóò wá ṣẹ́kù nafsu. Nafsu tó ṣẹ́kù yẹn, òun ni màláìkù ni máa ń tí ọ wà dé bá. Àbá Muhammadu Sa'id, nafsu ni màláìka ó dé bá. Tó bá ti wá bá nafsu, nafsu ni ó máa wá tú. Nafsu ni màláìka máa pa, kò nípa rúurú ti dọ́dọ̀ Ọlọ́run padà. Òun ló fi wí pé ẹ ẹ kí là ń pè, Allahu yatawafal anfusa.
Anfusa hina mawtiha.
Ọ̀kan nù ni ó tún sọ ọ̀rọ̀ nafsu náà, ìrántí àwọn àyà náà tó fi mà wípé ẹ̀mí ní kú. Yàyù anáfsù lè mú ti máa iná ẹ̀wọ̀n nǹkan, ìwọ ẹ̀mí tọ́fọkàn balẹ̀ látara pé rúhù rẹ̀ da ọ̀gbọ́, rúhù rẹ̀ ṣiṣẹ́ rí, rúhù lọ kọ̀ǹtúrò rẹ̀ ní nafsu ó fi di mútìmá iná, yóò di mọ́kàn balẹ̀.
Wala taqtulu nafsa allati.
La taqtulu nafsa allati, Ọlọ́run ní ẹ má pa ẹ̀mí tọ́lọ́run ṣe léwọ̀. Ẹ̀mí yẹn kò sọ pé la taqtulu rúhà, orí kò sẹ́nìkan tí ó pa rúhù.
Nafsu ni kú.
Nafsu ni èkú rúhù. Nafsu wá rèé, níta fi ń pè ní nafsu ni pé gbogbo ìwà aburú láyé, ọ̀dọ̀ ẹ̀ ní tiwa. Ọ̀gbọ́?
Akramakumullah.
Máa gbọ́ ẹnu ga ẹnì kó ẹlòmíì ò ní wọ́n á jókòó pé ẹ̀mí òun sì ní kó wọn pa ẹni tí ń bẹ lọ́kànkan òun. Nafsu lẹ̀mí tí ń sọ òun, kì í ṣe rúhù. Ọ̀gbọ́?
Na'am.
Njọ́ tó bá ti wá fẹ́ ṣiṣẹ́ rẹ̀ wá ní ah, ọkàn mi dẹ̀ ní kí n kọ́ mọ́sálásí fàáfàá tí ń kéwú, àfáà tí ń kọ́ máa kéwú mẹ́wọ̀n. Ọkàn mi ní kí n, ẹ̀mí mi ní kí n kọ́lé kéwú àti mọ́sálásí fún. Rúhù lẹ̀mí tí ń sọ. Rúhù ní ń bá sọ̀rọ̀ òun, kì í ṣe nafsu. Rúhù ò lè báyàn sọ̀rọ̀ aburú. Ntí nafsu máa ṣe ni pé gbogbo àwọn ilé ọtí, ṣìnà, irọ́, olè, 419, iṣẹ́ ẹbú, òfófó, gbogbo àwọn razailu akhlaq, àwọn àkàlákù razila, àwọn ìwà tí ò da, ìwà Abú, gbogbo tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀, Ọ̀dà abẹ nafsu wà, àbí n tá ń pè ní ṣáháwà. Ṣáháwà nature kẹ́ ẹ pè. Kí wọ́n máa fẹ́ yìí, mo fẹ́ láyé, mo fẹ́ lówó, mo fẹ́ nígbà, mo fẹ́ láwo. Gbogbo àwọn tẹ́ẹ̀rí tí wọ́n ń pààyàn kí n torí owó òun, àwọn tí ń gbọ́ máa ń sowó, àwọn tí ń lo bí èèyàn sowó, gbogbo àwọn tí wọ́n wà wá kú wáyé kí wò. Nafsu ní ń bá wọn ṣiṣẹ́, rúhù wọn ọdún ó ní kò rí nǹkan kan ṣe. Àmọ́ rúhù yẹn, tá a bá wá fẹ́ kí rúhù kó dìde lára èèyàn kó máa ṣiṣẹ́, tí rúhù bá ti bẹ̀rẹ̀ ẹsẹ̀, tó bá yẹn ń rí bí perform, tí ń rí bí ṣiṣẹ́, nafsu ó jòkó ni wọn bí dáa, ó wí nǹkan kan ṣe má, kò ní rí nǹkan kan ṣe má, torí pé rúhù ó ti gàlábà rẹ̀, yóò máa wòran ni. Ìgbà alukurani lànà bìbí ni ẹ máa ka kurani dáadáa pẹ̀lú tadabur, kẹ́ ẹ máa ṣe tadaburi rẹ̀, ẹ máa ka kurani, ẹ jẹ́ kí kurani ó kọ́ ẹ lásà màmá dáadáa, torí pé bí tí alukurani bá ń wọ̀, nafsu yóò máa pa àwọn aburú tí nafsu máa ṣe, yóò máa pa, yóò wá jẹ́ kí irú ọ̀rá yẹ ṣiṣẹ́ tiẹ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Nígbà tí Ọlọ́run akilu làákàyè, Ọlọ́run dá làákàyè, Ọlọ́run dá àwọn èèyàn, ó dá àwọn ẹran, ó sì dá àwọn màláìka. Ó wá fún àwọn màláìka, ó fún wọn ní kí là ń pè é, ó fún, ó dá àwọn èèyàn, ó dá màláìka, ó sì dá àwọn ẹran, ó dá èèyàn, ó dá ẹran, ó dá màláìka. Ó wá mú ṣáháwà àti akilu. Akilu ń bá rúhù ṣiṣẹ́, ṣáháwà ń bá nafsu ṣiṣẹ́. Nígbà wá dá wọn, wá fún àwọn màláìka, ó fún wọn ní akilu, àmọ́ kò fún wọn ní ṣáháwà. Ó ti yé wa, kò fún wọn ní ṣáháwà. Ó dá àwọn ẹranko, ó fún wọn ní ṣáháwà, àmọ́ kò fún wọn ní akilu. Ó wá dá àwọn èèyàn, ó wá kó méjèèjì fún wa, ó kó akilu àti ṣáháwà fún wa. Ó gbọ́.
Àgbọ́yé bàbá.
Ńgbà wá kó méjèèjì fún wa, Ànábì wa ń wí pé wà máa ń gàlábà ti ṣàhàwátù akilahu, máa ń gàlábà ti ṣàhàwátù akilahu, ẹni tí ṣáháwà rẹ̀, mo fẹ́ digbá, mo fẹ́ dàwó, àkólé kan, mo fẹ́ dà báyìí, mo fẹ́ digbá, mo fẹ́ dàwó, mo fẹ́ ṣegbá, mo fẹ́ ṣe gbogbo àwọn nǹkan yìnrìnyìnrìn ayé, ẹni tó bá jẹ́ pé òun ló gba làákàyè rẹ̀, ló bo làákàyè rẹ̀ mọ́lẹ̀, níjà sí pé nafsu rẹ̀ ti borúhù rẹ̀ mọ́lẹ̀ nìyẹn. Ó ti bá wọn. Ànábì wa ní fàhúwà ma'al ayawani ṣàwà. Irú ẹni bẹ́ẹ̀, òun àtàwọn ẹranko ní bákan náà. Izan gbogbo ẹni tí ń bá ń wá ayé kí tọ́wọ́ ayé máyà, ẹ pè lẹ́ranko. Ẹni tí ń bá ń wá ọlá ayé nìkan tí ò wá ọlá Ọlọ́run, èé dìgbà yìí dàwó ń di kòkó bàbá àsásùn, tí ń kó ẹrù jọ, ẹrù wèrè. Ọba tí ń parí eléyìí, àtúnlóhùn ó tún ṣe míì. Ọgbọ́ pọ́pá parí èyí, àtúnlóhùn ó tún ṣe míì, àní òtó. Ìsà ń kó gbogbo ẹ jọ, ń káyé jọ, ń kó ọlá jọ. Ẹ pé ń tọ̀ ń wípé wá ṣe wá àtàwọn ẹranko á ṣe wá dọmọ àyà kan náà báyìí. Ó ti bá wọn, torí ó ń tọ̀ ń nafsu ní ọ gàlábà rẹ̀. Wà máa ń gàlábà akiluhu ṣàhàwátàwù, ẹni tó bá jẹ́ pé làákàyè rẹ̀ lọ́wọ́ lọ lé supasíìdì yòròyòrò ayé fún, mo fẹ́ dàgbà, mo fẹ́ dàwó, tó bá lè fi làákàyè máa kọ̀ǹtró rẹ̀ wípé gbogbo ń tọ́ ọlọ́wọ́ fẹ́ dà ní ó padà dálẹ̀ náà ni. Má wulẹ̀ dààmú ara rẹ̀, má gbẹbọ lóru nítorí ó jẹ́yàn, má bà tẹni ẹlẹ́ni jẹ́ kó lè dáa fún ọ, torí gbogbo ẹ̀ náà ó padà dálẹ̀ ní. Ilé tó fẹ́ kọ́ tó ń torí ẹ̀ lọ lè pààyàn yìí, wọ́n jogún ẹ̀ ní làákàyè náà máa wá sọ. Tí làákàyè bá lè wá la ṣáháwà yẹn mọ́lẹ̀, fàhúwá má al-malaika sawa. Ẹ pé ń tọ̀ ń wípé áá màláìka, ọ̀kan nù màláìka Ọlọ́run lẹ́yìn, ọ̀kan nù màláìka Ọlọ́run lẹ́yìn. Ọ̀gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Náà tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ̀mí gan-an ni náfùsù ti ń sọ wípé láàmàrà tó ń bẹ só. Ẹ̀mí ò ní nǹkan kan tí máa ṣe, náfùsù ò ní nǹkan kan tí ṣe, aburú nìkan lòun máa pààyàn láṣẹ pé kí wọ́n máa ṣe láyé.
إلا ما رحم ربي.
Àfẹ́ni Ọlọ́run bá ṣàánú nìkan ni ò ní kápẹ́ inna rabbi.
غفور رحيم.
Ọlọ́run ọba mi, ọba aláforíjì ni, ọba tí sì kẹ́ni.
Wàkọ́lá alimaliku.
Wàkọ́lá alimaliku yọ̀dà fún ọ. Ibẹ̀ ni ọba ti wá sọ alimaliku Rayan, Rayan, alimaliku Rayan. Òun ni Rayan ló kọ́ ọba ni. Ọba gan-an. Ọwa lóhun yọ mínísítà. Ibẹ̀ náà ló ti yọ.
Dúní
Ọgbọ́. Ọwa ni wọ mínísítà yìí. Wọn náà wo ohun tíyàwó rẹ̀ ṣe, ẹ sì mú ọmọ ọlọ́mọ, ẹ sì tì í mẹ́wọ̀n. Ẹ́ ọjà ń bá ọmọ. Mo yọ ní mínísítà. Torí òun gbogbo agriculture, gbogbo nǹkan tí ń wọnú ìlú, ìdí oúnjẹ ní gbogbo nǹkan ní ètò owó, ètò oúnjẹ bá ti survive, ọ̀dọ̀ mínísítà òun ni iná lọ́wọ́. Lọ́ba bá ní òun yọ, òun rọ̀ lóyè. Ibi ó ti wá rọ̀ lóyè òun èkó mbẹ́. Ọwá ní tún ní ibi ọyẹ ẹsùn ẹ bá mú wá, ẹ fà wá.
Astakhalisu linafsi.
Mo fẹ́ da ayọ̀, mo fẹ́ da lọ́lá fúnra mi.
Falamma kallamahu.
Falamma kallamahu, ìgbà tó wá bá nàbì Yusuf sọ̀rọ̀.
Qala.
Ní wọ́n ń sọ fún Yusuf wípé.
Innaka al-yawma.
Maladaina makinu ní àmì. Innaka al-yawm, ó ní látòní al-yawm.
Ladaina.
Láti òní, ládẹ̀yìnà lọ́dọ̀ tiwa nínú ìlú wa yìí, ìlú tẹ̀mí ń jọba lérí ẹ̀ tí ń jẹ́ aláṣẹ àti apàṣẹ ìlú yìí, a innaka makinu, ẹ̀wọ̀n nǹkan ọdẹ ni ó súnmọ́ ba.
Aminu.
Àmínú, ó sì di olùfọkàntán fọba. Ọba ọ̀lẹ́nìkan kan tó trọ́ọ̀sì mọ́ nínú ìlú yìí àfiwọ́ nìkan. Ọwọ́ dẹ ni ó láàyè lọ́dọ̀ ọba. Sẹ́ni ńgbà tó ń wí bẹ́ẹ̀, ṣe máa wí pé ẹ máa wo Ọlọ́run, wọ́n ń pé bí tẹnìkan ọba bàjẹ́ tẹnìkan ò ní dá. A máa rí bẹ́ẹ̀ ńgbà míì. A máa rí bẹ́ẹ̀ ńgbà míì. Bí tẹnìkan ọba bàjẹ́ tẹnìkan yìí dá lóòótọ́. Èmi bá yọ ẹnìkan lóyè nísìnyí wá sì fẹ́ lómi bẹ́ẹ̀, ẹni wọ́n yọ ọ̀nà tí ẹ bàjẹ́ nù. Wọ́n sì ẹni wọ́n bá bọ́ bẹ́ẹ̀ tí ẹ dànù ni. Ìgbà Yusufu ti rí wípé yẹ máa pé ó ti mọ̀ nípa bí mínísítà yẹn ṣe control gbogbo agriculture àbí kí ni a máa ń pè é, gbogbo ètò economy inú ìlú, ó ti mọ̀ bí tí tọrọ gbọ́dọ̀ rẹ̀, ó ti mọ̀ nípa rẹ̀. Makinu tó sì pé òun ọba fẹ́ kí Yusufu ọmọ wà ní ẹgbẹ́ òun kó wọn máa rí ni kó wọn fọkànbalẹ̀ lórí ẹ̀. Yusufu jọ wá rí pé space yẹn ti sílẹ̀, àyè tí bàbá yẹn ti kú mbẹ, kó tó wá di pọ́ bọ́ wá ní kí ẹlòmíì ò débẹ̀. Yusuf yẹn ti sọ̀rọ̀, àyè tètè wá lè máa sọ̀rọ̀ ńjọ́ eríire, ìbẹ̀rẹ̀ eré ibú tó lòun náà. Tọba ráyè ká tó ma wí pé space yọlẹ̀, má tijú àti sọ fún ẹ pé ẹjọ́ ẹjọ́ àyè tó sílẹ̀, ẹjọ́ sí mo lè ebi ká sì wà máa béèrè. Má wàá jí wọn fẹ́ lómi kò ní ah ọkàn mi sì wà ń bẹ̀ o. Èèyàn máa sọ̀rọ̀ ó jáde ni.
Ó bẹ́ lómi fà á.
Ó kó bẹ́ lómi.
Ọdún 3 ló ti nífẹ̀ẹ́ ọmọ, kò sì lè bá sọ̀rọ̀.
Barakallahu fika. Onífẹ̀ẹ́ ọmọ obì ọ abáṣọ ọ wà ní báwo ni mo fẹ́ràn wọ o, mo fẹ́ràn gan, ah mo like ẹ wọ wọn wà ní thank you sir. Kò sì sọ̀rọ̀. Ẹnìkan wá wà òun wá kúrọ̀sì ọ wá sọ̀rọ̀ wá ní ah ayélujára ah ẹ mo ní máa rè ní ntọ́ ọ rè lóòótọ́, àmọ́ máa sọ̀rọ̀ kalẹ̀ á sọ̀rọ̀ ni. Ó ti anabi Yusufu ọ̀ wá kú ẹnu.
Qala ja'alni ala khaza'inil ardi.
Kọ́lá jálílì alákàsá ilé àrídì. Ọwá ní ẹ̀sà. Mo ẹjọ́ mo ní ngbẹ̀ tí ní mo láyè lọ́dọ̀ yín. Gbogbo tí ń bá fẹ́ náà ni mo ẹjọ́. Ij'alni ala khaza'inil ardi. Ǹjẹ́ ipò tẹ́ ti yọ ọ̀run ǹjẹ́ kò yẹn sílẹ̀ kí n ọba lọ nífẹ̀ẹ́ sí ẹ máa gbọ́.
Hafizun alim.
Inni hafizun mọ ẹ̀wọ̀n kẹ́ inni hafizu mọ mọ nǹkan mọ́nẹ́jì.
Alimun.
Alimu mo sì ti kọ́ ìmọ̀ àwọn lọ́dọ̀ wọn sà. Ọ̀gbọ́.
Akramakumullah.
Inni hafiz mo mọ bí màá ti mọ́nẹ́jì ẹkọ́nọ́mì yẹn. Alimu mo sì ti mọ ìmọ̀ yẹn látọ̀dọ̀ wọn. Bàbá ni a ṣé lóòótọ́ ó wù ẹ́ ọdẹ kápẹ́ ọ̀nà kápẹ́ òkè látòní lọ mo fi ọ jẹ Minister of Finance and Agriculture. Kí ló pé? Agricultural economy. Barakallahu fika ya Farouk. Mo fi ọ jẹ economy ìlú yìí wọ́n lọ́ máa mójútó.
Bí Yusufu ṣe dẹni tọ́já sí wípé gbogbo oúnjẹ tí wọnú ìlú pátá ọ̀dọ̀ rẹ̀ ní dé sí. Òun ni wọ́n ń kọ̀ǹtrólù gbogbo ẹ̀. Ẹ wo oríire, ẹ wo ọ̀rọ̀ rẹ̀ ṣe ń bá a bọ̀ wá. Eré ibú ni wọ́n fẹ́ kó ṣe, wọ́n ti bá a wọ́ọ̀kù pẹ́náltì eré ibú. Ẹ̀rí nǹkan báwọn Ọlọ́run ọ̀wá ni ó jẹgú rẹ̀, ó padà wá lè jẹgú èrè rẹ̀.
Allahu Akbar.
وكذلك مكنا.
Wàkàdálíkà. Ọlọ́run ní bá wọn Ọlọ́run tí í ṣe nìyẹn látara àdánwò Ọlọ́run tó bá Yúsúfù látilẹ̀ níjọ́ tá a kọ́kọ́ gbé kúrò nínú ilé bàbá rẹ̀ tí wọ́n lọ sọ sí kànga. Wọ́n gbé kúrò nínú kànga, wọ́n lọ tà á bí wọ́n ti ta ẹrú. Ó wà lóko ẹrú níbẹ̀, ó tún tara oko ẹrú náà tún lọ ẹ̀wọ̀n. Ó wá jáde pẹ̀lú gbogbo ohun tójú ẹ̀ rí. Àwọn Ọlọ́run padà wá ní dúndùn lọ́sàn-án, ó padà so fún. Wàkàdálíkà, Ọlọ́run ní bá a ti ṣe nù ní.
مكنا ليوسف في الأرض.
Makanna li Yusufa fil ardi. Àwa la ní kí Yusufu kó di ẹni torí díjòkólẹ̀ nínú ìlú. Ọdẹ ní ọlá, ọdẹ ní iyì, ọdẹ ní ògo, ọdẹ ní ọráyè. Bọ́bá náwó báyìí, nǹkan ó tó lọ́wọ́. Ọba ní ọmọ kan, ẹgbẹ̀rún ọmọ sì jáde. Wọ́n máa ń ṣe yẹsà yẹsà yẹsà. Ọlọ́run ní bá a ti ṣe nù ní yàtàbà wàhùn mi haisu yasha, ń lọ nínú ìlú bó ti wù, ń jẹ, ń mu, ń darí ayé bó ti wù. Nùsíbù bí rahamatina máa ń nàṣà. Nùsíbù bí rahamatina. Tán bá ń pè Ọlọ́run má jẹ́ á rí mùsíbà, Ọlọ́run má jẹ́ á rí mùsíbà, ọ gbọ́dọ̀ sàmí ẹ̀ mọ́. Bàbá sàmì Ọlọ́run má jẹ́ á rí mùsíbà, it's like bí ìgbà tọ́já sí pé ọ̀fẹ́ rí aburú kan, ó tún wá rí oore kú. Àtúwáǹsì náà, Ọlọ́run má jẹ́ á rí mùsíbà o, Ọlọ́run má jẹ́ á rí mùsíbà o, má jẹ́ mùsíbà ọ bá wa kọ́sìm. Ó ń tọ̀ òun ti ọfẹ́ ẹ pé aburú lọ́fẹ́ rí, ó ti rí oore pẹ̀lú ẹ. Bí ìgbà tó ń lo mádàrí kan nù ni tó bá ní Ọlọ́run má jẹ́ á rí mùsíbà, mádàrí kan àdúrà nù ni. Torí pé mùsíbà pé Ọlọ́run má jẹ́ mùsíbà ọba yín, wọ́n bá sọ bẹ́ẹ̀ fún mọ́sà mímọ́ o. Ó ní kọ́ máa fi tẹ̀mù yíìsì àbí tẹ̀mù yíìsì kọ́ máa mà yásà rẹ̀, kó fi mùdọ́fù ilé yìí sí, kó fi mà yásà rẹ̀. Wọ́n bá ní Ọlọ́run má jẹ́ rí mùsíbà Abú. Bẹ́ẹ̀ ọba ti lè ṣàdúrà àwọn fún ọba ní Ọlọ́run ń gbèsè ayé Ọlọ́run ẹ̀ ní rí mùsíbà, ọ gbọ́dọ̀ sàmí o. Èpè ń bẹ́ nínú tí ń ṣe fún ọ̀hún, kí ṣàdúrà nìkan ní ń ṣe fún ọ, àfi tó bá fi kún pé Ọlọ́run má jẹ́ rí mùsíbà Abú, torí gbogbo ẹni ọba ara mọ́tò láyé mùsíbà lórí wọn.
Mùsíbà rí ni.
Mùsíbà rí ni. Ọlọ́run má jẹ́ àṣàgbákò, kì í ṣàdúrà o, ẹ ní ṣàgbákò, ẹ má ṣàdúrà o. Tàòfíkù ni wọ́n pè lágbákò o. Tàòfíkù ni kò ń gẹ̀ ntọ́ yẹn kàn jáàmù gbì. So gbogbo àdúrà náà lẹ́wọ̀n, ẹlòmíín lòun ń ṣàdúrà káburú ọmọ bá òun, ìṣe tó ń lé oore fún rẹ̀. Òun lọ́lọ́run sọ yìí nísìn, nùsíbù, a máa ń fi mùsíbà rẹ̀ kan ẹ̀wọ̀n nǹkan. Nùsíbù bí rahamatina, a máa ń fi àánú wa ṣe mùsíbà fún ẹni tí mannasha, ẹni ọba wùwà látara àsọ́ọ̀bà yuzibu ìsọ́ọ̀bàtán mùsíbù mùsíbàtún, ó ti yé báwọn, òun ni mùsíbà. A máa fi oore wa àì kọlu ọ̀gbọ́, àì ṣe mùsíbà fẹ́ ni ọba wùwà.
Wàlá nùdí àjẹrà al-muhsinin.
Ẹ̀san ẹni ọba ṣe dáadáa, àwọn Ọlọ́run ò ní ra láre.
ولأجر الآخرة خير للذين آمنوا.
Èyí tá a wá ṣe fún Yúsùfù yẹn, ayé nu ni. A ní ọlọ́lá láyé, kọ́ wà lórí ipò tó da láyé. Kèwá tí ì tán fún wọn Yúsùfù, wàlá ajrul àkhírà. Ẹ̀san tí ń bẹ fún Yúsùfù lálìkìyàmà khairun, olóore lilladhina amanu, fún gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ bí Yúsùfù.
وكانوا يتقون.
Tí wọ́n sì tún bẹ̀rù Ọlọ́run dáadáa, tí wọn ò kó sínú ẹ̀ṣẹ̀.
Wàjá ikhwatu Yusufa.
Gbàtọ́ wá dijọ́ kan, Yusufu ti wà lórí ipò mínísítà.
Òun ní kọ̀ǹtúrò gbogbo oúnjẹ tí ń wọ̀lú. Àwọn yẹn máa wá ara ń jẹ. Ọ́fíìsì ẹ̀ ni wọ́n máa wá dé sí. Ó wá wà nínú ọ́fíìsì ńjọ́ kan. Wàjá ikhwatuhu, àwọn ọmọ ìyá rẹ̀ tí wọ́n sọ sínú kànga níjọ́sí, tí bàbá ti sunkún sunkún, tójú bàbá ti fọ́. Ànábì Yakubu ò ti rí nàmá, ojú ti fọ́, ebi ẹkún. Làwọn ọmọ ìyá rẹ̀ yìí, àwọn wá wọnú ìlú wa pé káwọn wá ra oúnjẹ nígbà tí oúnjẹ wọ́n nílùú ní Palestine. Ìyẹn mú kò sóúnjẹ. Ìlú Masari yìí ni oúnjẹ wà. Ibẹ̀ ni wọ́n ti máa róúnjẹ gbà, wọ́n ti máa rí rà. Nígbà tí yẹn kú ní Nàìjíríà lọ Kútọ́nù, Ọlọ́run oníjẹ́ yẹn ó mú. Bí àti yẹn lè import rẹ̀ sí wá ní Kútọ́nù. Ọgbọ́ kí Nàìjíríà náà tún ní rẹ̀ sí tó dáa ju kútúkútọ́nù lọ. Tí gbogbo wa ń jẹ, òun tí gbogbo wa ń jẹ níta fi ń sìn náwó nísìnyí. Láìsí Nàìjíríà, ẹ rí bó ṣe dùn ní. Ráìsì Kútọ́nù bò, èwo ní imported rice bò, ráìsì tí Nàìjíríà ń ṣe, àti pa fọ́nì tí ẹnìkan ọ̀rá fọ́nì mọ́. Kò sí wọn, bẹ́ẹ̀ bá sì ń jẹ báyìí, kọ́dà kò ní di ẹran, ìrẹsì Nàìjíríà ò ní di ẹran. Tààrà ní lọ. Ọmọ yóò dáa. Èmi fẹ́ ní tààrà ní lẹ́nu, ó ní tààrà ní lọ́nà ọ̀fun. Èyí ó wọ ọba jẹ́ mbẹ́, tààrà náà ní lọ. Àyè bẹ́ẹ̀ kọ́ ni, náà kí wọ́n náà ń jẹ.
Ó tọ́ bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ráìsì Nàìjíríà, ráìsì wọn ọba àmù. Àmọ́ ńgbà tá a máa fi lè ra ráìsì ń Kútọ̀nù ká tó má rà á mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n wá rajà nù lù. Ńgbà wọn wá dé, fa àrọ́fàhùn, àbí? Fàdákàlù aléhìí. Wọ́n wá ní ẹjọ́ mínísítà wọn ni wọ́n ti gbé mínísítà wọn kó mbẹ́. Wọ́n ti rọ́ lóye ẹlòmíì tó ẹsẹ̀ débẹ̀ ní mínísítà wọ́n ẹsẹ̀ gbé wá. Ní appointed minister, barakallahu fikum. Òun ló dé, òun lọ́wọ́ àmì òní, àtúmọ̀ àwọn rí. Làwọn ọmọ ìyá rẹ̀ bá ní ẹjọ́ àwọn ó lè bá wọn. Fa àrọ́fàhùn. Sẹ́nígbà tí wọ́n wọlé, tí gbogbo wọn wọlé, Yusuf ṣe báyìí. Àrọ́fàhùn, òun ò gbàgbé wọn. Ẹ mọ̀ pé ní wọ́n bá sa burú fún òní gbàgbé. Ẹni ó ṣe kà ní ọmọ. Fa àrọ́fàhùn. Àwọn Yusuf ti dá gbogbo wọn mà. Pé àwọn bọ̀dá mi rè. Wà hum lahum. Àwọn ò sì mọ Yusufu. Ó ti yé báwọn, àwọn ọ̀dá mà. Àwọn bá tún kúnlẹ̀ pé, ah, yes, àwọn mínísítà, ah, wọ́n lè ṣẹ̀ dé yàn ní oníbẹ̀ẹ́ ni. Ẹ̀ ń ṣẹlẹ̀ sí, ah, ẹ kú oríire fa. Eré kan gbá wọn tà tó kí. Ọwá ọsà wò báyìí pé, ok, kò sí problem.
ولما جهزهم بجهازهم.
Wọ́n wá sanwó kalẹ̀. Wọ́n gbọ́ wọ́n wá sanwó pé tọ́, àwọn fẹ́ ra oúnjẹ báwọn tí máa rà. Wọ́n wá sanwó oúnjẹ kalẹ̀. Wọ́n wá wọn oúnjẹ fún wọn. Wọ́n ti wọ́n, wọ́n ti di àpò oúnjẹ kalẹ̀ fún wọn.
قال.
Wọ́n wá fẹ́ máa lọ, Yusuf wá ní, ẹ dákun.
ائتوني بأخ لكم من أبيكم.
Ẹ̀wọ̀n gan. Utuni bi akhin lakum min abikum. Wọ́n ní ọmọ ìyá yín kan bẹ, ó kú ọmọ yín kan, ọmọ ìyá yín kan, last born. Ó ti bá wọn. Wọ́n ní, ah, ń bẹ lé.
ألا.
Ń bẹ lé ní, à, òun fẹ́ kẹ́ ẹ lọ lè mú ọmọ ìyá yín wá. Ẹ gbọ́, ẹ lọ mú ọmọ ìyá yín yẹn wá. Ó ti bá wọn. Ó ní tí wọ́n, ó ní, ká mú wá, ó ní, ọ̀lẹ́ ní bá kì í mọ̀ ní, mò ń nídìí kẹ́ mú wá. Mo fẹ́ rí ọmọ ìyá yín yẹn. Àlá, àwọn wò pé, bóò ni mínísítà, bóò ló ṣe lọ́kàn pẹ̀lú ọmọ ìyá, bóò ló ṣe mọ̀ wá? Wá ní, àlá, ẹ gbọ́. Úfì.
ترون أني أوفي الكيل.
Ebe rí pé mo fi sóúnjẹ yìí, ẹ wo nǹkan. Ebe rí pé mo fi sí, ẹ rí pé mo wọ́n úfì kẹ́yìlá, ẹ rí pé mo wọ́n ju bí, ẹ rí pé mo fènì sí fún yín ni.
وأنا خير المنزلين.
Wa ana khairul munzilin, ẹ wo nǹkan. Èmi ni ẹni tó lóore nínú ẹni tí máa mí sí yàn la. Èyí ń túmọ̀ wípé bẹ́ẹ̀ bá mú wá, ó ní nǹkan tí mo fẹ́ ṣe fún yín ní dáadáa.
إن لم تأتوني به.
Fa in lam ta'tuni bihi. Gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ti ń padà bọ̀, tẹ́ ẹ bá ti mọ́ máa ya yín náà wá. Fala kayla lakum indi. Ẹ má retí pé ẹ wà, ẹ tún gba nǹkan kan yà yín o. Bẹ́ẹ̀ bá ti mú wá ń jọ́ mi, bóúnjẹ bá tán, tẹ́ ẹ bá mú wá ń jọ́ mi tẹ́ ń bọ̀ wá, ẹ má wulẹ̀ dààmú ara yín. La kayla lakum indi. Ẹnìkan ò ní wọn oúnjẹ kan fún yín. Ẹ ní oúnjẹ kan rà nùlù yìí.
Wala taqrabun.
Ẹ sì gbọ́dọ̀ wọnú ọ́fíìsì mi yìí wá.
Qalu.
Ẹ gbọ́, ẹ gbọ́dọ̀ wọnú ọ́fíìsì mi wá o. Ọba sọ bẹ́ẹ̀.
Qalu.
Wọ́n wá dá lóhùn wípé Abá
Sanurawidu abaahu.
Dànúrọ́ wìdùn alihu àbá. Tóra ti mà wípé báwọn bá sọ fún bàbá pé wọ́n ní káwọn ó mú Bùnìyámínú wá, òun àti Yusufu sì ní ọmọ ìyá ni wọ́n. Bàbá ò ní òkè, ẹ tún fẹ́ kán, ẹ tún fẹ́ ẹ kàn mí lẹ́yìn ọ, ẹ ti ká mi ń tọ̀ kankan, ẹ tún kàn mí ń kọ̀rọ̀. Ọwọ́ ni sànúrọ́ wìdù anihu àbáwù, á tu bàbá rẹ̀ ẹ̀gbọ́n nùrọ̀ wìdù anihu àbáwù, á wà ọgbọ́n táyé tu bàbá rẹ̀ tí ó fi yọ̀ǹda rẹ̀ fún wa pẹ̀lú ògùn Ọlọ́run.
Lafa'ilun.
Ǹtẹ́ ní a ṣe òun insha Allah, ẹ máa expect wa, á mú wa.
Qala li fityani.
Tẹ́ a máa wí pé oúnjẹ tí wọ́n rà ní ó lè tóṣù 6 kí wọ́n tó tún padà wá. Ó lè tóṣù 6 kí wọ́n tó padà wá. Ok, Yusufu dẹ̀ fẹ́ kí wọ́n tètè padà wá, kò fẹ́ kí wọ́n pẹ́. Ẹ mọ̀ kó nígbà tó ń jẹ wọ́n bá tán kí wọ́n tó tún wá. Òun wá fẹ́ kí wọ́n tètè padà wá. Wàkọ́lá lè fìtìyà nìyí. Ó wá sọ fún àwọn ọmọ rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ tí ń ṣe lábẹ́ rẹ̀ wípé bidọ́ àtàhùn fi lè àwọn ẹrù wọn tí wọ́n kó kalẹ̀ yẹn, ó ti yé wa, owó tí wọ́n san 100,000 lówó tán san lápèjúwe, ẹ rọra fi owó òun sí abẹ́ ẹrù wọn bí abẹ́ ráìsì, ẹ rọra tì í bọ̀ kẹ́ ẹ tó dì, ó ti yé wa, owó tí wọ́n san ó ní kún wọ́n jù síbẹ̀, àwọn síbẹ̀.
La'allahum ya'rifunaha idha inqalabu ila ahlihim.
Torí pé tán bá délé làálàá ó yàrí fún náà, tí wọ́n bá ń tú ẹrù náà, tí wọ́n bá bá owó, tí wọ́n bá padà délé, wọ́n padà rí wípé owó àwọn ló tún wà nídìí ẹrù. Làálàá ilà ahlihim la'allahum yarji'un. Wọ́n ètè lè padà wá bá wọn torí wọn ò ní fẹ́ jègún mọ́yán. Now.
Falamma raja'u ila abihim.
Falamma raja'u ila abihim. Ìgbà tí wọ́n délé, nígbà tí wọ́n dọ́dọ̀ bàbá wọn, wọ́n wá sọ fún bàbá wọn wípé wọ bàbá wa, mi ò ní àmì ìnàlẹ́kẹ̀ẹ́lì, wọ́n ti kọ̀ fún wa pa ní ránjẹ mọ́. Ẹ̀wọ̀n nǹkan ń bọ̀. Wọ́n ti kọ̀ fún wa wípé a ní ra oúnjẹ mọ́, pé lẹ́yìn eléyìí tá a rà yìí, a ní ra oúnjẹ kan mọ́, àfi tí a bá mú àbúrò wa wá.
Akhana nakital.
Bàbá mú ọmọ àyà wa Bùnìyámínú kọ́ni, tàbá mú wa nàkìtàlí, wọ́n wọ́n oúnjẹ fún wa.
Wa inna lahu lahafidhun.
Pẹ̀lú ògùn Ọlọ́run wa inna lahu lahafizun, nǹkan kan ò ní ṣe léyìí bó ti ṣe Yusufu. Ẹ̀wọ̀n nǹkan àwọn náà wọ́n tún ń dá fúnra wọn. Pẹ̀lú ògùn Ọlọ́run ẹ yọ̀ǹda fún wa lórí ebi ọ̀sá lè máa pa wá nùlù, nǹkan kan ò ní ṣe bó ti ṣe Yusufu. Bàbá wa wípé Bàbá wa dá wọn lóhùn wípé
Qala. Ala amanukum alayhi.
Ala amanukum alayhi, ètò fọkànbalẹ̀ lórí Bùnìyámínú kàmá ilà kàmá amintukum ala akhihi min qablu. Ebi irú fọkànbalẹ̀, ẹ wo bàbá ti wá o. Ìwà fọkànbalẹ̀ lérí eléyìí, ṣebí dédé irú fọkànbalẹ̀ tí mo fọkànbalẹ̀ lérí Yusufu tẹ́ ipa náà nù. Ọ̀ràn wọn létí èyí tí wọ́n ti ṣe lákọ̀ọ́kọ́.
Wallahu khairu hafiza.
Àmọ́ o, ìní nǹkan tí í ṣe ìkúkúrì náà má bẹ́ẹ̀ bá lẹ mú lọ bóun ní ṣe máa pẹ́ mú jáde. Wallahu khairu hafiza. Ọlọ́run ọba mi lọ́ba tó lóore lẹ́ni tí fi sọ rẹ̀ sọ ni wá ó wá àmọ́ rahimi. Òun náà sì lọ́ba tí kẹ́ni tí kún ni.
Walamma fatahu mata'ahum.
Ìgbà tó wá yá, wọ́n ní ẹ̀dá ẹ̀tú oúnjẹ, ẹ̀tú oúnjẹ kẹ́ ẹ pín ogún kálukú wọn á pín oúnjẹ rẹ̀.
Wajadu.
Ìgbà tí wọ́n wá tú oúnjẹ náà.
Ruddat ilayhim.
Wàjàdù bí dọ́àtà mọ́rúdà tí lẹ́yìn. Wọ́n wá bá owó wọn, wọ́n bá a nínú ẹrù náà.
Qalu ya abana.
Wọ́n wá pè wọ bàbá wa máa nábùgí ẹ̀wọ̀n kan máa nábùgí.
Kò sí ní tó tún kù má kọjá ká padà sí ọ̀hún. Kí la bàbá excuse ń ta bàbá àti ẹ̀ láàní lọ ẹni tí ó mú wa tún padà rẹ ti dé. Àbí ibìdọ̀ àtúnà owó ta san fún wọn lọ́hùn ta ìrajà rúdà àti ilé iná. Ohun ra tó bá nú ẹrù yìí wáyà wọ́n ṣe mistake dín síbẹ̀ ni.
ونمير أهلنا.
Wànámírù àlànà àtúnra ẹja bẹ̀ kan lọ kára nǹkan míì wá lọ́hùn.
ونحفظ أخانا.
A sì sọ ọmọ ìyá wa nǹkan kan ò ní ṣe é.
ونزداد كيل بعير.
Wọ́n ti wá sọ fún wa wípé bàbá mú wá àwọn ò tún fi kún ọjà wa.
ذلك
Kẹ́yìn ló yẹ sí. Ẹ rí i pé yóò tún rọrùn báwọn dáadáa.
Qala.
Bàbá wa ń wí pé.
Lan ursilahu ma'akum.
Lẹ́ni orísílẹ̀ ó máa kún ìfọwọ́sí kọ́ tẹ̀lé yín o.
Hatta tu'tuni mawthiqan minallahi.
Àfi kẹ́ jẹ́ á fi Ọlọ́run ṣàlàlà láàrin wa ká pinnu pẹ̀lú Ọlọ́run.
Lata'tunani bihi.
Ààyè tẹ mú ọmọ Búríyámínú àbúrò Yúsùfù lọ́mọ yẹ, ààyè tẹ mú lọ, ààyè náà lẹ́múdé padà kò ní dòkú bẹ́gbọ́n rẹ̀ ti dòkú.
Illa an yuhata bikum.
Ilà àyòhà tọ́bí kan. Àbí tọ́lọ́ wọn bá pa ẹ̀yin náà rẹ tẹ́yìn náà pa rẹ pẹ̀lú rẹ̀ lókù. Bàbá gbéra tán. Ọ̀gbọ́ bàbá ṣe kí ni? Bàbá bọ́ wọn gbéra tán. Ilà àyòhà tọ́bí kún. Àbí tẹ́yìn náà bá parẹ́ pẹ̀lú rẹ̀ tẹ́yìn náà ò ní dé nìkan lókù. Lẹ́yìn mọ́mọ́ yìí lọ tẹ́tún pa wọn náà.
Falamma ataw mawthiqahum.
Ìgbà tó wá fi ìpinnu náà lélẹ̀.
Qala Allahu ala ma naqulu wakil.
Ó wá fi Ọlọ́run, ó wá fi Ọlọ́run ṣe gàrátọ̀. Allahu ala ma naqulu wakil. Ọlọ́run ní òun ní supervisor, òun ní gàrátọ̀ wa. Òun ló jẹ́rìí sí ní ta wí. Òun náà sì ń gbọ́ lókè ń bí ọ wà yìí. Òun lè máa mú lọ.
Waqala ya bunayya.
Wàkọ́lá yá bunaya yá bàníyà. Ìgbà tó wá fẹ́ máa lọ ọ wá lẹ́yìn ọmọ mi, ọkàn bàbá ò tún balẹ̀. Ó wá ní ẹ̀yin ọmọ mi. La tadkhulu min babin wahidin. Èyí tí mo fẹ́ ni pé ẹ má gba ojú kan wọlé, ẹ má gbojú kan wọlé sílùú Mazari. Wadkhulu min abwabin mutafarriqatin. Tẹ́ bá fẹ́ wọ̀lú Mazari, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹgbà, ẹ pínra yín sí mẹ́ta, ẹ̀yin kan ẹgbà báyìí, ẹ̀yin kan ẹgbà báyìí, ẹ má gba ojú kan náà wọlé. Farabalẹ̀, kí ló tó fi rí rẹ̀? Kò fẹ́ kí ìmọ̀ràn wọn papọ̀. Nígbà tí Bírámì bá tẹ̀lé bí àwọn méjì, táwọn eléyìí náà lọ tiwọn sẹ́mà pé wọn ò ní jọ onímọ̀ràn pọ̀ pé àwọn ò ṣàbùrú. Ó ti bá wọn, ẹ pínra yín ni ẹ má gba abẹ̀ wọlé lẹ́ẹ̀kan náà.
Wa ma ughni ankum minallahi min shay'in.
Ipá mi ọ̀ká kankan lérí yín àfọlọ́run ọba nìkan.
Inil hukmu illa lillah.
Èmi fọ̀rọ̀ mi lẹ̀ sọ́lọ́run ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló ní ìdájọ́ lọ́dọ̀.
Alayhi tawakkaltu.
Òun náà mọ̀ gbára lé.
Wa alayhi falyatawakkal.
Kálí lè mú táwa kìlú. Gbogbo ẹni tí ọba ní nǹkan kan tí ó ṣe, kọ́sálọ̀ lè gbára ti Ọlọ́run. Gbogbo ẹni tí máa fara ti nǹkan láyé, ẹ sọ fún wa pé Ọlọ́run ní kún lè fara tì. Torí gbogbo nǹkan yòówù tó ọba fara tì, yó padà kú. Tí nǹkan àwọn báyìí ti kú, ó ṣubú.
Allahu Akbar.
Ẹ wojọ́ Anabi Suleimana fi ara ti ọ̀pá báyìí, tó fi ọ̀pá tilẹ̀ báyìí. Suleimana ti wá kú. Ọ̀pá ló wá gbé Suleimana dúró. Kò já àwọn àlìjànú ọmọ àgbókú. Ìjọ tí ikán wá ń jẹ ọ̀pá náà, ikán wá ń jẹ díẹ̀díẹ̀, ikán wá ń jẹ díẹ̀díẹ̀. Nígbà tí ikán jẹ ọ̀pá àwọn tó pa dá, òun ni Suleimana wá, òun ló wá ṣubú náà fi mà kó kú. Ikán jẹ ọ̀pá ó padà wó. Gbogbo ọtọ́ ọba fara ti nǹkan kan, ọ̀gbọ́ lẹ́yìn Ọlọ́run, ọ lọ, ọ padà bọ́ sí oko regretting. Àmọ́ ìfaratì méjì ní ń bẹ. Ìyẹn máa gbára léèyàn, agbára léèyàn lódodo. Àmọ́ àtàrà àtọkàn Ọlọ́run làgbére.
Allah.
Ní ti bẹ́ẹ̀ mẹ́nu tàwa kúlù nù ní nígbà tàwa kúlù nù, èèyàn máa fara tìyàn, àmọ́ àtọkàn àtàrà Ọlọ́run ló fi tì. Ẹ́ bẹ́ẹ̀ bó ti rí nu, al-i'timadu wa tawakkul, Ọlọ́run nìkan ní òníyìn. Torí pé wọ́n bá ní ò ní fara ti èèyàn, Ọ̀gbọ́ tí Yorùbá ní báàbá rẹ ní bálà ọ̀là yìí pẹ́ ọ̀là yìí yà. Báàbá sì rẹ ní fẹ̀yìntì bí ọ̀lẹ làárí. Báàbá rẹ ní gbọ́kànlé àtẹra mọ́sẹ́ ẹni ni. Ìyẹn máa fara ti èèyàn. Àmọ́ ò gbọ́dọ̀ fi ọkàn ti èèyàn. Àtàrà àtọkàn tá a là á fi méjèèjì tì Ọlọ́run ni. Ọlọ́run tá a wá fi méjèèjì tì náà, Ọlọ́run náà ni ó wá ṣàánú gbogbo wa. Ọlọ́run náà ni ó ṣàánú gbogbo wa. Ọlọ́run náà ni ó ṣàánú gbogbo wa. Rabbana Rabbal alaiki, Rabbana Rabbal alaiki, najina min sharri samani, najina min sharri samani. Rabbana Rabbal alaiki, Rabbana Rabbal alaiki, najina min sharri samani, najina min واتنا منك ذالا واتنا منك سلامة والرضا مع نيل الأمان والرضا مع نيل واتنا منك سعادة واتنا منك سلامة والرضا مع نيل والرضا مع. Abẹ́ Ọlọ́run lásìkò tá a wà yìí lẹ́nu ìṣẹ́jú 2 tó kù, gbogbo àwọn ẹni rí wa, Ọlọ́run bá wa ṣàlékún orí wọn, àlùbáríkọ̀ọ́lá àwọn ẹni Ọlọ́run. Aláàjì wa ẹnjìnìà Tájù Adéta Eléku,
Aláàjì wa ẹnjìnìà Tájù Adéta Eléku,
àdọ́kítọ́r, Ọlọ́run tún fi oyè dókítà kún orúkọ wọn, tí èyí sì ṣe dókítà akàn fún dókítà téèyàn kàwé tí gbà. Ìran dókítà pọ̀ láyé, àwọn dókítà kan bẹ wọ́n kàn fi ọ̀nà rẹ̀ honorary, torí pọ́n lòun náà tóbi láyé, wọ́n á ní ẹ fún dókítà, ẹ bá sì gba abẹ́rẹ́ fún un pé ó gún ìwé kò lè gùn, bẹ́ẹ̀ ni ó gún kéwú kò lè gùn, bẹ́ẹ̀ tí ó gùn yàn. Àwọn adó dókítà ní ń bẹ nu aláàfáà náà, wọn kàn fẹ́ lómi dókítà pé tọ́ ńgbà wọn pé kọ́dà dókítà di wípé àwọn alásàlátù sì ń fàáfàá mi dókítà. Àwọn alásàlátù tí wọ́n pè wá sí, wọn á ní afún bàbá wa ń dókítà, wọ́n máa fi dókítà kún ókọ rẹ̀. Àmọ́ dókítà èyí tí Aláàjì wa ẹnjìnìà Tájù Adétàgbà yìí, wọ́n kàwé gbà ní. Ó ní sàtífíkẹ́tì lọ́wọ́ ìjọba ní gbogbo ayé. Wọ́n wá ṣe kílẹ̀ máa pè convocation rẹ̀, doctorate wọn, wọ́n sì celebrate rẹ̀. Ọlọ́run abẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ájì Tájù Adéta náà, ọ̀kan nínú ògo Ìlọrin ni, inú ògo àfa Àlímì ni, inú ìtọ́lọ́run ṣe fún wa lókè Màléyà yìí ni, oore tọ́lọ́run ṣe fún wa ni. Ọmọ bàbá ọba Ìlọrin ni wọn, ọmọ gbogbo àwọn àfa Ìlọrin ni wọn, kọ́dà ọmọ bàbá Lágége ni wọn. Ọlọ́run mọ́sá wọlé ànábì wa Muhammad, abẹ́ pẹ̀lú àṣẹ rẹ̀, gbogbo tí ó tún kù lóore fún Ọlọ́run yóò tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n bá wa dáàbò rẹ̀ bò wọ́n. Ọlọ́run má fi ikú tọ́yáwọ́ pa àwọn àyíwọ̀n nísìnyí, Ọlọ́run má ìpa wa náà, torí àwọn àyíwọ̀n wúlò fáyé púpọ̀. Ramadan ní ń bọ̀ wáyé, Ọlọ́run ló mọ iye ẹgbẹ́ ìyàn tí wọ́n fi nǹkan wọn gbàwẹ̀, tí wọ́n sì fi nǹkan wọn jẹ sàárì, tí wọ́n yẹ sínú. Abáńsọ èyí wọn tán hajj tó ń bọ̀, Ọlọ́run ló mọ èèyàn tí wọ́n ràn Mẹ́kà, gbogbo orú wọn bẹ́ẹ̀, Ọlọ́run má fi nǹkan kan sí wọn. Hajj Tájù Adéta náà, Ọlọ́run má bọ̀lá àwọn jẹ́, ọba wa jẹ́ mi wọn ogun tí wọ́n lo dókítà náà pẹ́, kí pòfẹ́sọ̀ náà ó tún débẹ̀ láìpẹ́. Àmín rẹ̀ mẹ́ta, àmín. Alájí wa àgbà onílé márùn-ún, Sheikh Abdulkadir onílé márùn-ún Abdulkadir, àbú Ọlọ́run àti sọ́ọ̀ rẹ̀ bá wa fi fọ́ wọn, Ọlọ́run mọ́sá bá wa dáàbò rẹ̀ bò wọn, alibarikola Muhammad Rasulullah. Àwọn yìí wọn jogún ọ̀tá púpọ̀ látara ìfẹ́ Sheikh Adam àti fẹ́ babalágége tòní. Ájò onílé márùn-ún lọ́ta púpọ̀ tí ò ní báyìí lọ́mọ táwa yìí náà ní ni wọn ní wàhálà rẹ̀ pọ̀, kùrùkẹrẹ kùrùkẹrẹ odi márkàsì, kùrùkẹrẹ kùrùkẹrẹ, nígbà tí ò ní nǹkan tí ó fa ayé rẹ̀ ṣe. Alájí onílé márùn sí lóhun ò ní nǹkan tó wọn fa ayé òun ṣe ju sí Àdámà náà lọ. Bí a bá fa ayé rẹ̀ ṣe sí Àdámà, ẹ̀dùnkún tó ń ráyé wá. Ọ̀gbọ́ ẹni bá lóun ọ̀fẹ́ lo ayé tòun ṣe ká Àdámà, ẹ sọ fún tọ̀hún wípé ó kú òfò ayé ọ̀hún tí ń lò lọ́wọ́, torí ó lò ó tán kò ní lọ́la. Ẹni ọba fi ẹni ó kéwú lọ́dọ̀ Sheikh Ádámù tó wá fi ayé rẹ̀ lé Sheikh Ádámù lọ́wọ́ pé Sheikh Ádámù ni kó máa dráìfù ayé òun lọ, ẹ sọ fún tọ̀hún kó máa kú oríire púpọ̀ o. Aláàjì wa àgbà ń lè márùn, ẹ máa kú oríire o.
Ẹ máa kú oríire púpọ̀ o, pípẹ́ fi ayé yín lé Mọ̀lánà Sheikh Adam lọ́wọ́. Ẹ tó wá mú bàbá Mudirul Markaz gẹ́gẹ́ bí Sheikh Adam àti yín lónìí. Ẹ rí nǹkan báyìí, akí bàbá wa Alhaji wọn lè bá ọmọ wọn ọgbà ṣahada Alfa wa Adam, ọgbà ṣahada ní Darul Ulum, ó jáde ilé kéwú. Bó jáde ilé kéwú náà, ó yìí tún parí dìgírì ní àlìyí kí máa bí, ó tún parí dìgírì bẹ́ẹ̀ náà, méjèèjì ló ṣe pọ̀. Ẹ rí pé oríire dénú ni.
Alhamdulillah.
Ẹ dáadáa tàdúró tí yín pẹ̀lú bàbá Alágége tàná àti tòní, ẹ wọ Ọlọ́run tí ń yọ lára yín, ọlọ́mọṣà síbẹ̀ bá wa náà.
Àmín.
Alfa wa àgbà Yahaya, Asheikh Yahaya Adam Zani, Eléyìí àfáà ni Sheikh Yahaya Adam Zani láyé gbàmí lálágbàdo.
Allahu hayata.
Ẹ̀rí nǹkan báwọn, ọmọ bàbá Alágége ni wọ́n.
Láì.
Tinú tara tí ọkàn àti gbogbo ẹ̀mí pátá, gbogbo ọjọ́ tá a bá ti sọ̀rọ̀ bàbá Alágége láyé, wọ́n á sì tún ṣàdúrà fún wa tá a sì ní sí mbẹ̀ wọ́n nítorí pa dákọ̀ Mudirul Markaz lásán, wọ́n lẹ́yìn ọmọ ẹ̀ ṣàdúrà fàtàyè ṣe, ó tún dákọ̀ Mudiru lónìí, wọ́n ti ṣe fún wa nù. Ọlọ́run máa san àfa Yàyà lẹ́sàn.
Alhamdulillah.
Ẹ̀sán àwọn ọlọ́sàn òun ni ọmọ bíbí inú wa Alfa Mahamud, tí Ọlọ́run ní ọ lọlé kéwú, ó kéwú ṣé Àdámà, ọba bàbá rẹ̀ lórí ìfẹ́ ṣé Àdámà, ó wá kéwú ṣé Àdámà tán, òun náà wá gbéfẹ́ sí Àdámà rù ju bàbá rẹ̀ gan lọ. Ó ti bá wọn, òun náà ti wá tún di ó parí master rẹ̀, second degree kan, ó parí ẹ̀, ó wá parí, ó wá ṣe odidi tíra lérí dìgírì tó ṣe, ó wá ṣe tíra.
Ó ṣe tíra ńgbà tó parí.
Ó ṣe tíra ńgbà tó parí tòjí.
Ó ṣe tíra ńgbà tó parí.
Ó tún ṣe tíra ńgbà tó parí fourth degree, second degree náà ó tún ṣe tíra, bí ó doctorate náà yóò tún ṣe kíni, yóò tún ṣe tíra. Eléyìí náà máa jẹ́ ẹ̀san fún Sheikh Yahaya Adam Zani, ó sì máa jẹ́ ẹ̀san oríire fún bàbá wa Adam Zani náà wípé ah, ẹ̀yin ni Adam ẹlẹ́ẹ̀kejì, Yahaya ti Agodi ni Yahaya ti Adam àkọ́kọ́, Yahaya yìí ni Yahaya ti Adam Zani. Ọlọ́run bá wá ṣerú oore ẹ̀rí pé bàbá wa Adam Zani lọ́lọ́run tó rè yìí fún báyìí wípé ọmọ kéwú wọn, ó bí ọmọ, ọmọ kéwú wọn ṣe ríire, ó tún wá bí ọmọ, ọmọ tiẹ̀ náà tún wá ṣe ríire lábẹ́ àṣẹ wọn. Ẹ̀rí pé a kí wọn púpọ̀. Ọlọ́run má bọ́lá wọn jẹ́, kọjá mi àfáànú ogun, kọjá mi àfáà wa ṣe bẹ̀ tán, ọ wá ṣe bẹ̀ ìwúrí àfáà wa ni ah, ìwọ máa yóò wú mi lérí, kéde pé kéwú tó ké ló wú lérí, kéde pé màtọ́ mà ló wú lérí, tó wú lérí ni wípé àfáà mi tí ń fẹ́ tí ń tẹ̀lé, ọ ò sì yá lọ́tọ̀, ó sì bá ń tẹ̀lé, torí ẹ̀ mo fún ọ mọ́tò kan. Ní Sheikh Yahaya máa dá màtá ní bá fún ọmọ rẹ̀ mọ́tò, ó fún kọ́kọ́rọ́ Toyota Toyota Corolla, ó wá pírẹsẹ̀ntì ẹ̀ fún wípé ó ṣeun tó ń nífẹ̀ẹ́ bàbá Lágége. Àbá Sheikh Yahaya náà, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú, mọ́tò àjẹ́ mi ogun jẹ́ jèrè àwọn ọmọ náà, alibarikola àwọn ẹni Ọlọ́run. Bàbá wa gba Ádámà tá nínú Ọlọ́run jẹ́ mi tiwọn ní ogun, kọ́ bá wa sàlékún dáadáa fún wọn jù báyìí lọ. Akí wọn púpọ̀, akí wọn kíkíkí ọmọ àdọ́dọ̀ tiwọn náà, àwa kí gbogbo ọmọ bàbá Lágége Lágége látòkè délẹ̀ ní gbogbo ayé pátá. Ọlọ́run ò ní já máa padà síbú Ọlọ́run àwọn ẹni Ọlọ́run jẹ́ mi bàbá Mudiru ogun o, jẹ́ mi bàbá Mudiru ogun o, má fi nǹkan kan sàláfíà wọn, má fa burú kan ṣe wọn ní ìṣẹ́jú kan, má sì dá wọn dára wọn, àti gbogbo àwa tá à ń nífẹ̀ẹ́ wọn lápapọ̀, àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ń wò wá, ìfẹ́ bàbá Lágége tí ń bẹ lára tiyín náà tẹ́ ẹ̀ fi ń wọ ọmọ bàbá Lágége, tẹ́ ẹ̀ ń wò wá pẹ̀lú ojú ìyọnú àtojú ìfẹ́, Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín náà lẹ̀. Gbogbo wọn náà tó sì ní wípé ó kéwú tán lé bàbá Lágége, nítorí wá kù ní wípé kọ́ nàdíbẹ̀ ọmọ àtọ̀ síbẹ̀, ọmọ àṣẹ̀gbé síbẹ̀. Akíwọ náà kó kú palẹ̀ mọ́ òfò ọ̀la tí ń bọ̀ wá bá ọ. Wọn náà ti ń rápẹ̀rẹ̀ rẹ̀ lónìí wípé ọ̀la àwọn ò ní da, ọ̀rápẹ̀rẹ̀ òun faction gbé ni, ọ̀rápẹ̀rẹ̀ kọ́la ò ní da, àmọ́ òun faction gbé, bọ́lọ̀ ń bá ní o lè yí padà, ọba dáa fún ọ kólúwa mi náà ó yí padà fún ọ. Àmọ́ bá ké báyìí lọ́ọ́ bá ń bá a lọ, wọn náà máa palẹ̀ mọ́ juwọ́ sí oore pé ọmọ ó jẹ oore rẹ, ó juwọ́ sí, ó sì juwọ́ sí pọ́ lẹ́yìn tó bá kú mẹ́. Àmọ́ gbogbo ẹ̀yin lérí ire tẹ́ ń wò wá, oríire ọmọ jẹ́ tiyín. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá àbúwá tó ń fojú ẹ̀gbin tìkàtẹ̀gbin, ojú kèéta, ojú mùnáfìkì, ojú tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ojú ìbínú tó fi ń wò wá tọ̀ dédé ojú tó fi ń wò wá ń Ọlọ́run fi dá ọ lẹ́jọ́, yéè wá dá ọmọ rẹ náà lẹ́jọ́, Ọlọ́run ti ṣe fún yín nù ni. Ọlá Muhammadu Rasulullah. Assalatu wassalamu alayka ya Rasulallah, assalatu wassalamu alayka ya Nabiyallah, assalatu wassalamu alayka ya akrama khalqillah, alfu alfi salati wassalami abadan da'ima alayka wa ala sahabika ajma'in. Subhana man lam ya'lam qadrahu ghayruhu. Mufti Jakmal yóò ṣe mauludi ní ọjọ́ Sátọ̀dé. Mufti Jakmal Yóò ṣe mọ́lúdì ní ọjọ́ Sátọ̀dé tí ń bọ̀ wáyìí. Ọlọ́mọṣà jọjọ́ náà bá wa láyé. Àlùbáríkọ̀lá gbogbo àwọn tó pè, ọlọ́mọṣà jẹ́ wọ́n dá wa lóhùn ní lókè lẹ́kọ̀ọ́ ní gbogbo bí, ọlọ́mọṣà jẹ́ wọ́n dá wa lóhùn. Ọlá Muhammadu Rasulullah. Àfáwa Àṣekà Ádámù Nàmájí ní oníwàásí ní ọjọ́ náà. Ọlọ́mọṣà jọjọ́ náà kó wọ́n fi nǹkan kan sàwa náà má fi ṣe wa. Mọ́là Dáúdà ó ṣe mọ̀lúdì tiẹ̀ lọ́la. Mọ́là Dáúdà òun ó ṣe tiẹ̀ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Iná ni ó ṣe ní ibi àsálàtù Jakmel, àyè àsálàtù Jakmel ni ó ti ṣe. Ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi, Sheikh Abubakar Ọláyínká Authentic Saiful Qadir Asalati Almarkasi, àwọn ni ó ṣe wáàsí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ mi bẹ́ẹ̀ ní gbogbo àrà tó ń kálukú dá, Ọlọ́run mọ́sà máa kún yín lọ́wọ́, kọ́fà lùbáríkà sí ọjọ́jọ́ náà ó kó ọba wa láyà tàlàfíà májákùdé bú ọwọ́ o fún gbogbo ẹni tí bá ń ṣerú rẹ̀ náà. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.